Sọ wípé ọba ṣì wà nílẹ̀ Yorùbá.
Ah, kò sọba mọ́.
Kò sọba mọ́.
Kò sọba mọ́.
Kò sọ Aláké ńkọ́, Ọọ̀ni Ifẹ̀ ńkọ́, Aláàfin Ọ̀yọ́ ńkọ́?
Omijé gbọ̀n mí. Kí sì ni ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé kì í ṣe fún ti àwa yìí bí kò ṣe ti ìran tó tún ń bọ̀, ìran Yorùbá. Ibo ni ìran Yorùbá ń lọ? Bí ìbànújẹ́ wá tí mo fi sọ pé omijé gbọ̀n mí nígbà tí mo gbọ́. Kọ́lọ́run kó bá wa foríjì àwọn kábíyèsí wa méjèèjì náà tí wọ́n papòdà. Lákọ̀ọ́kọ́, tá a bá bójú wò ó, ẹ jẹ́ ká wo apá òkè ọya, ọba mélòó náà ni wọ́n ń pa báyìí? From baálẹ̀ to ọba láyé ìsìn.
Tàbá àwọn ọba tí gómìnà kan kàn gbé wọn.
So ọba tó jẹ́ pé a kàn ṣẹ̀ṣẹ̀ lọ, a lọ ra adé tí kìí ṣe adé ìṣẹ̀ǹbáyé. So àwọn adé kan wà tó jẹ́ pé ẹ̀ẹ̀kan ni wọ́n ń dé lọ́dún. Irú adé tí bàbá wa Ọọ̀ni máa ń
Adé àrè.
Ẹ̀ẹ̀kan ṣo iná ni bàbá wọ́n ń dé lọ́dún.
Ọọ̀ni Ọọ̀ni máa ń dé adé àrè.
Ṣerú adé yẹn ni a lè fi wé adé àwọn baálẹ̀ tí wọ́n lọ rà náà? Bàbá wa Ọbásanjọ́, àwọn náà mọ̀ wípé irú ọ̀rọ̀ tí wọ́n sọ ní ìjọ́ kìíní àná, ẹ dìde, ẹ jókòó, wọ́n mọ̀ pé Ọọ̀ni ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn sọ rú ẹ, Aláàfin ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn sọ bẹ́ẹ̀, Olúbàdàn ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn sọ bẹ́ẹ̀, Aláké ò gbọ́dọ̀ wà ń bẹ̀, Àwùjalẹ̀ ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn náà sọ pé ó yẹ ẹ dìde, ẹ jókòó.
Tàbí Olúbàdàn.
Àwọn náà mọ̀, wọn lè sọ bẹ́ẹ̀, nítorí bàbá mọ̀ ìṣẹ̀ṣe, wọ́n mọ àwọn ọba táwọn yàn. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé ọba táwọn yàn, wọ́n lè sọ fún wọn pé ẹ dìde, ẹ jókòó.
Wọ́n mọ ọba táwọn fi síbẹ̀. Báwa la yàn wọ́n bẹ́ẹ̀.
Anyhow, kán dẹ̀ dìde, kán jókòó. Bẹ́ẹ̀ ni. Bàbá mo rí bàbá tí wọ́n ń dọ̀bálẹ̀ fún ọba, wọ́n ń dọ̀bálẹ̀ nínú fọ́nrán kan tó wọ́n dọ̀bálẹ̀ fún. So irú yẹn, gbogbo àwọn ọba tó jẹ́ baálẹ̀ tá a wá ṣẹ̀ṣẹ̀ sọ́dọ̀ba tí wọ́n lọ ra adé, àwọn yẹn kọ́, àwọn yẹn ni mo sọ pé kò sọba. Mo mọ̀ wípé ó máa ní í ṣe pẹ̀lú àwọn darandaran tí wọ́n ń ṣe Kẹranjẹko, tí wọ́n sì ń ṣe Àtakò, àkọlù sí àwọn àgbẹ̀.
kẹranjẹko. ṣàkọlù.
Ejò lọ́wọ́ nù o.
Ejò lọ́wọ́ nú.
Ejò lọ́wọ́ nú. Tá a bá tí wọ́n bá ṣe ìwádìí dáadáa, ẹ rí i pé ejò lọ́wọ́ nú. Níbi tí wọ́n ti ṣe ìpàdé yẹn, àwọn ọ̀rọ̀ kan ni wọ́n sọ ń bẹ̀. Tá ó bá jẹ́ pé a bá ní àǹfààní láti rí fọ́nrán tí wọ́n fi ṣe ìpàdé yẹn, ọ̀rọ̀ tó kálukú sọ.
Ìyẹn tán bá ya fọ́nrán.
Ẹ̀ tán bá yà ó, ká gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọba yẹn sọ.
Tàbí minute.
Ká gbọ́ tí minute yẹn bá gbé e dáadáa.
Tí wọ́n bá tí ò bá
Ìròyìn ìpàdé yẹn tó bá gbé e dáadáa, àwọn agbófinró kan lọ sí ìdí ẹ̀ kan lọ wò.
Náà bá tọwọ́ bọ minute.
Tí wọ́n bá tọwọ́ bọ̀ o. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ rí wípé ó kún nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́nà. Tí ó yẹ kí a ní ọba tí ń lọ jó ń patí, ọba tí òun náà tí wọ́n jọ ń fẹ́ obìnrin? Ṣé ní láyé ìgbà tó bá tiẹ̀ fẹ́ ṣerú ẹ̀, nǹkan tó bò ní o, kì í ṣe nǹkan tó máa ṣe ní ìgbàǹgbà nírú ìta ń ṣe tí wọ́n àwọn ọba àsìn ń ṣe yìí o. So gbogbo orú nǹkan wọ̀nyẹn iná ni wọ́n ti ń kọ́ wọn ní pèbí. Tó bá jẹ́ ìpèbí gidi ni wọ́n bá wọ̀, so wọ́n á ti ní òye lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ọba tí ó dórí àléfà, tí ó jẹ́ pé àwọn òjòyè gan fúnra wọn, even nǹkan ọmọ ìlú ni wọ́n ti máa kò sí ọba ń lọ, kò sí pé kẹ́ máa rá bàbà fọba. Ó jẹ́ pé ta ni kábíyèsí yín ló máa ń lọ yẹn. Tó tẹ́ bá rí ọba, tẹ́ bá rí ọba gidi, tẹ́ bá dọ́dọ̀ Ọọ̀ni fúnra yín, ẹ̀yin gan fúnra yín, bó ti ń kẹ́ láyà tó, jìnnìjìnnì àbò yìí.
Wà dọ́dọ̀ ni wà á kàn mọ́ sí.
Tẹ́ bá dé ọ̀dọ̀ Aláàfin of Ọ̀yọ́, bó ti ń kẹ́ láyà tó, jìnnìjìnnì àbò yìí. Ẹ lọ sọ́dọ̀ bàbá wa Aláké, ẹ débẹ̀, ẹ mọ̀ pé ẹ dọ́dọ̀ èèyàn, ẹ dọ́dọ̀ nǹkan kan, kì í ṣe pé ẹ kàn déédéé dé ìtàjọ jókòó ìkọ́ni rárá. Ó dìgbà tí bàbá bá wọ̀ yín sí, even nǹkan bá wọ̀ yín sí náà, ìbẹ̀rù yẹn sì máa wà. Kì í ṣe pé bóyá ipò yẹn kọ́ ni nǹkan tó ń bà wá lẹ́rù, bí kò ṣe àwọn nǹkan tó ti wà lára wọn. Àrísáǹtì náà àkótágìrì ń tejò, ó ti wà lára wọn ni wọ́n ti èlò yẹn ti wà nínú, ó ti wà nínú àgọ́ ara wọn. Kò sí tí ọba bá ké para, àyè èèyàn ó já ni, àyè èèyàn gbọ́dọ̀ já ni. Nǹkan tẹ́mi kan rí ń bẹ̀ tí mo sì lè gbà ní ìmọ̀ràn fún gbogbo ìran Yorùbá náà ni pé ká fẹsẹ̀ yìí dílé mú un, nítorí nǹkan yìí tó ṣẹlẹ̀ yẹn, mo tún tún sọ, kì í ṣe lásán, ẹ̀ṣẹ̀ kì í ṣe lásán o. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó yẹ kí a wá ìdí ẹ̀ dáadáa. Ó yẹ kí a ṣe kí ni, ká wádìí ẹ̀ dáadáa dáadáa nílùú yẹn gangan. Ó yẹ kí wọ́n wádìí ẹ̀ ibi wọ́n ti lọ ṣe pàdé, kí wọ́n wádìí àwọn tí wọ́n jọ wà ní pàdé gan sef, àwọn tí wọ́n kóra tí wọ́n jọ lọ pàdé.
Àwọn olóyè.
Wọ́n ṣèwádìí gbogbo wọn dáadáa. Tírú ẹ̀ bá fi lọ bẹ́ẹ̀ tó ń ṣe é lókùú òru, afẹ́fẹ́ tó fẹ́ tó kàṣọ nínú yàrá ni o, ẹni wọ́n tiẹ̀ sọ́run kò mọ́ ṣàfihàn o. Nítorí aṣọ inú yàrá ni afẹ́fẹ́ káyìí o. Kábíyèsí, odidi kábíyèsí, kí wàá ní tí gbogbo kábíyèsí tí gbogbo èèyàn mọ̀ pé yes, ẹ̀yìn ọ̀wọ̀ tó tó ó yẹ kó wà fún wọn, ààbò tó tó ó yẹ kó wà fún wọn náà nírú ẹ̀ ṣẹlẹ̀ sí yìí o, à ń bọ̀sibọ̀sí aráàlú lásán lásán.
Ìbéèrè mi wá ni wípé ṣé ìṣe páwọn aráabí ti get wa finally ni wọ́n ṣe ń rí àwọn ọba wa mú ṣekún ṣekùn ṣekún bí eléyìí?
Tá a bá fojú inú wò dáadáa, ẹ̀wọ̀n pé mo sọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan, mo ní ejò máa lọ́wọ́ nú. Ìyẹn ní ìkejì. Tá a bá wò dáadáa ní ọ̀dọ̀ wa níbí, a fààyè gba àlejò púpọ̀ jù.
Wọ́n máa ń sọ.
Yàtọ̀ sí ọ̀dọ̀ àwọn Ìgbò. Ní ilẹ̀ Ìgbò, àlejò ò lè dédé ralẹ̀ ńbẹ̀ kó lóun kọ́lé o.
Wọ́n ń talẹ̀ ńbẹ̀.
Wọ́n ń talẹ̀.
Daddy mi kọ́lé síbẹ̀, wọ́n ń talẹ̀ fún wọn.
Wọ́n
Wọ́n gbowó, ṣùgbọ́n wọ́n ń sọ fún wọn pé àtalẹ̀ yìí o.
So àbẹ̀tí lọ́dọ̀ tí wá ń bí.
Àwa máa ń talẹ̀. Kódà fúnyàn ńlẹ̀.
Even nǹkan orírun ẹlòmíì wọ́n ti tà.
Family house.
Wọ́n ti tà, ó sì máa àjèjì ló sì rà.
BBC interview ẹ̀, mo wo fídíò yẹn ní ó ní Fúlàní lòun, ó lóun fẹ́ràn Yorùbá torí pé a fààyè gbà wọ́n. Fúlàní yẹn sọ pé òun ti ṣe kánsẹ́lọ̀ nílẹ̀ Yorùbá. Ó lóun ó wá ní ṣé ó tún sì ní lọ́kàn láti gbégbé òṣèlú. Ah, ó ní dáadáa, ó ní kódà ó tún ṣe wú ohun tó bá lè di gómìnà. Ó lóun sì mọ̀ pé wọ́n á dìbò fóun torí àwọn ọmọ Yorùbá wọn kò yàn mọ́ra. Tó sọ nìyẹn.
Ní nǹkan tó dẹ̀ ṣòro ó ṣe nírú ọ̀dọ̀ tiwọn.
tiwọn.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ìròyìn abaninínújẹ́ gbáà òun ló jáde tí a gbọ́ wípé odindi ọba méjì nílẹ̀ Yorùbá Ni wọ́n pa nípakúpa. Irú eléyìí ò kúkú kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n láwọn ọdún ìgbàlódé tá a wọnú ẹ̀ tán yìí náà la ti bẹ̀rẹ̀ sí rí i. Láti ọdún díẹ̀ sẹ́yìn la ti ń gbọ́ pé àwọn ìran kan, àwọn ìran kan wọ́n ń pa ọba, àwọn èèyàn kan wọ́n ń pa ọba nípakúpa. Tọ́ ìjíròrò lórí ẹ̀ ńlá mú wá ní dédé àsìkò yìí. Mo kí yín bí tẹ́ ti wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín sà.
Tó a kú ìyálẹ̀ta.
Ẹ ṣeun ṣeun.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Òkè òkè báyìí náà lẹ́mọ̀ lọ.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín. Ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò yín. Lóòótọ́ iṣẹ́ àìmọ̀fólóko.
Orúkọ tèmi náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo Ìtòkò Titun nílùú Lábàìwá ní Abẹ́òkúta níbí. Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun. Inú mi ti ẹ̀ dùn. Ìmúra yín ó fà mí lọ́kàn mọ́ra púpọ̀ pẹ̀lú abetí ajá yín àti ẹ̀sìnkí tẹ̀ fi sí. Ẹ ṣeun púpọ̀. Bóyá tí n bá ti parí ètò, màá máa kó lọ.
Wọ́n ní àgbàwọ̀ ẹ̀wù bí ò bá ṣo ní ẹ mọ̀ bẹ́ẹ̀.
Sáìsì kan náà là ń lò. Sáìsì kan náà là ń lò. Tọ́ ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó jẹ́ tó bà nínú jẹ́ nígbà tá a gbọ́ròyìn àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn méjì kan tí wọ́n jẹ́ ọba lẹ́kìtì, wọ́n dẹ̀mí wọn légbodò, wọ́n pa wọ́n láì tó ọjọ́. Kò ń ṣèròyìn mọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ló ti mọ̀, ṣùgbọ́n ó ti ń dún lákọlákọ bẹ́ẹ̀ jù. Lọ́dún tó kọjá, ó ní iye ọba tá pa. Ọdún tó tẹ̀lé lè tó kọjá, ó ní iye ọba tá a gbọ́ pé wọ́n pa. Àwọn èèyàn sọ pé àwọn àtọ̀húnrìnwá yìí ṣé máa ṣe máa pa àwọn ọba wa rèé? Ńgbọ̀n bá pọba mélòó mélòó aráàlú. Wọ́n lára tí olóyè Sunday Igboho sì ń jà fún jọ́kẹ́ni àná náà rèé o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ibi tọ́rọ̀ dé dúró yìí, gẹ́gẹ́ bí onílòye, nígbà tẹ́ gbọ́ròyìn yẹn, kí ló wá sí yín lọ́kàn?
Tó ní àkọ́kọ́, mo kí gbogbo ojú tí ó ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo dẹ̀ tún kí gbogbo etí tó ń gbọ́ wa bákan náà káàkiri gbogbo àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ sì fi ń gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, etí náà ò ní di.
Àmín.
Láabi kò ní ṣẹlẹ̀ ní ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, nígbà tí mo gbọ́ tí ìròyìn yẹn jáde, omijé gbọ̀n mí. Kí sì ni ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé kì í ṣe fún ti àwa yìí bí kò ṣe ti ìran tó tún ń bọ̀, ìran Yorùbá. Ibo ni ìran Yorùbá ń lọ? A mọ ibi tá a ti bẹ̀rẹ̀, a mọ ibi tá a dé, ibo là ń lọ? Ìyẹn ló jẹ́ nǹkan tí ó kọ mí lóminú tó dẹ̀ mú bí ìbànújẹ́ wá tí mo fi sọ pé omijé gbọ̀n mí nígbà tí mo gbọ́. Kọ́lọ́run kó bá wa foríjì àwọn kábíyèsí wa méjèèjì náà tí wọ́n papòdà. Àmọ́ lákọ̀ọ́kọ́, tá a bá bojú wò ó, ẹ jẹ́ ká wo apá òkè ọya, ọba mélòó náà ni wọ́n ń pa báyìí? Ẹ jẹ́ ká lọ sí apá ọ̀dọ̀ àwọn Ìgbò, ọba mélòó ni wọ́n ń ṣekú pa báyìí? Àwọn náà sá lò lórí ńbẹ̀ náà. Tá bá wá sí ọ̀dọ̀ wa nísàlẹ̀ ńbí, a rí wípé ó ti ń ṣe gbọmọgbọmọ jù, wípé kí ó jẹ́ pé wọ́n ń pa ọba aládé, ọba orí ìtẹ́, ọba aláṣẹ ìkejì òrìṣà. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ púpọ̀, tó dẹ̀ yẹ kí gbogbo ìran Yorùbá Ká jí gìrì mọ́, ká jí gìrì sí i, ká má fi ọwọ́ yọ̀bọ̀kẹ́, ká má fi mú un, ká má sì fi ojú yẹpẹrẹ ká má fi wò ó. Lákọ̀ọ́kọ́, báwo ni àwọn wo ni à ń pè lọ́ba gan? Ká tiẹ̀ kọ́kọ́ wò, àwọn wo là ń pè Àwọn wo là ń pè ní ọba?
Ká tibẹ̀ yẹn wò. Àwọn wo gan lọ́ba?
Àwọn ọba, òun náà ni àwọn tí a lè sọ pé orí ṣàdá, a lè sọ pé orí ló ṣà àwọn náà dá, nítorí ipò ọba kì í ṣe ipò tí a lè sọ pé gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ sí. Kì í ṣe gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ sí. Àwọn ìdílé kan wà tó jẹ́ pé àwọn wọn lẹ́tọ̀ọ́ sí ní àwọn ìlú kan, tó jẹ́ pé àwọn ìdílé yẹn kò ń pé méjì, ó sì lè jẹ́ ìdílé méjì tàbí mẹ́ta tàbí ìdílé mẹ́rin. Ó depend lórí àwọn tí wọ́n bá ṣe dé, tí wọ́n bá ṣe tẹ ìlú yẹn dó náà ni wọ́n ṣe máa ń ní ọba, ipò ọba ṣe máa ń wá ní ayé àtijọ́. So gbogbo àwọn tí à ń pè ní ọba ni àwọn tí a fi ṣe olórí ìlú, ọba tó balẹ̀ ohun gbogbo, tó jẹ́ pé tí ọ̀rọ̀ bá rújú tán, tí wọ́n bá débẹ̀, ààrẹ apàṣẹ wàá náà lọ́ba tó máa gbọ́dọ̀ pàṣẹ pé báyìí ni, tí ẹnìkankan ò sì gbọ́dọ̀ yí àṣẹ náà, tí ò gbọ́dọ̀ yí dà. Ẹni tí à ń pè ní ọba ní ẹni tó jẹ́ pé ẹnìkankan kò gbọ́dọ̀ fọwọ́ pa idà ẹ̀ lójú. Ẹni tí à ń pè lọ́ba, ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé náà là ń pè lọ́ba nílẹ̀ Yorùbá. Báwo la ṣe wá yan ọba nílẹ̀ Oòduà? Àkàndédé yan ọba wípé lágbájá bọ́ sí ipò ọba, rárá o. Tá a bá wò tán Yorùbá láti ilẹ̀, kì í ṣe pé àkàndédé sọ pé lágbájá ọ̀yá wá bọ́ sórí àpèrè, ìwọ lọba kàn áhàn, rárá o. Ìtọ̀sẹ̀ ni wọ́n ní, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. So ó ní ìgbésẹ̀ tí Yorùbá máa ń gbé kó tó di pé a yànyàn sípò ọba, nítorí ipò tó gbẹgẹ́ ni, ipò ńlá ni, ipò yìí ni. So a kàn lè dédé gbé èèyàn ká kàn gbé sí ipò yẹn, rárá o. Yorùbá gbàgbọ́ wípé tá a bá fẹ́ yan ọba, a gbọ́dọ̀ fi ẹ̀sìn, a gbọ́dọ̀ fi tò ó, a gbọ́dọ̀ fi yàn án. Ẹ̀sìn Yorùbá, a máa béèrè wò, a béèrè lọ́wọ́ orí àwọn tí ó tó àwọn ọmọ oyè tí wọ́n yàn, tí ìdílé kọ̀ọ̀kan yàn wípé àwọn ni ó tọ́ sí ọba yẹn. Wọ́n á wá fi Ifá béèrè, wọ́n á béèrè lọ́wọ́ Ifá: láńgbájá, là ń ṣẹ̀ràn, tàmẹ̀dò, ó yá. Ifá, wọ́n á fi Ifá béèrè wò. Ifá ló máa tọ́ka ẹni tí odù ẹ̀ kún jù nínú wọn. Bá jáwọn méjì ní, àbáwọn mẹ́ta, àbáwọn mẹ́rin, ẹni tí odù ẹ̀ bá kún jù náà ni Ifá máa tọ́ka sí pé òun ni ọba o. Odù eléyìí náà kún o, àmọ́ ó kù díẹ̀ kí àtó, bóyá lásìkò ẹ o, eku lè ké bí eku, kẹ́yẹ́ ké bí ẹyẹ o, kọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn o. Àmọ́ bóyá ó lè jẹ́ pé ẹ̀mí ẹ̀ lè fẹ́, wọ́n lè pé bóyá ẹ̀mí ẹ̀ ò ní gùn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ifá ó ti ní ayẹ nínú nìyẹn. So ẹni tó du ẹ̀ bá kún jù, tí ó jẹ́ pé àkókò ẹ̀ ó máa rọ̀ lọ́rùn, kò ní sógun, kò ní sọ́tẹ̀, òun náà ni àwọn afọbajẹ, àwọn òjòyè, àwọn afọbajẹ ni wọ́n máa foríkorí, ni wọ́n máa yàn sí ipò ọba. Báwo wà láà ṣe jọba? Ọba tí Ifá bá ti yàn wípé láńgbájá lọba o, tó àwọn afọbajẹ wọ́n á lọ bá, wọ́n á mú ibikíbi tó ń kó wà, wọ́n á mú wálé.
So ńgbà wọn bá mú délé náà ni wọ́n máa sọ fún wípé láńgbájá, ìwọ lọba kan o. Ah, ẹlòmíì ipò ọba yẹn kì í rò tẹ́lẹ̀. So wọ́n kàn dédé, ó yá, ìwọ nípò ọba kan, wọ́n dẹ̀ mú, wọ́n mú wá. So ńgbà wọn bá ti mú débẹ̀ yẹn, wọ́n á mú wọ ìpèbí.
Kí náà ṣe ní pèbí? Ibo ní pèbí sì wà?
Ìpèbí yẹn ó jẹ́ bí ilé ìṣẹ̀ǹbáyé, ibi ààbò, ibi ọ̀wọ̀ kan nínú ààfin. Tó bá jẹ́ ààfin ìlú tí ìlú jọ kọ́ ni. So irú nísìn nírú ìlú Abẹ́òkúta níbí, ẹ mọ̀ ààfin Aláké ó wà ń bẹ̀ permanent ní, kì í ṣe pé bóyá ọba kan máa jẹ á lọ kọ́ ààfin tiẹ̀, rárá. So irú ibẹ̀ yẹn sìn, ìpèbí ti wà ń bẹ̀, ìpèbí ìṣẹ̀ǹbáyé ó ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ló wà ní àwọn ìlú tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú àtijọ́. Ó ti yàtọ̀ sí ọba tí àwọn ọba àgbàlódé tí wọ́n ń ra adé. Àwọn ọba àgbàlódé wà o, ọba àṣẹ̀ǹbáyé wà o. A lè fi ọba Ọọ̀ni of Ifẹ̀, ikú bàbá yèyé, ti Aláàfin of Ọ̀yọ́, a lè fi wé àwọn ọba míì o. A lè fi Ọọ̀ni, Aláàfin, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Aláké of Ẹ̀gbáland àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó jẹ́ gbòógì-gbòógì ọba, a lè fi wọ́n wé àwọn ọba tó jẹ́ láti baálẹ̀ náà ló ti wá di ọba o láyé ìsìn o. Wọ́n pé àwọn baálẹ̀ tí wọ́n sọ dọ́ba o, ìyẹn kọ́ là ń sọ o. Irú àwọn yẹn ń sìn, ìpè bí wọn, ìpè bí àtọwọ́dá náà ni ti irú àwọn yẹn. Bẹ̀tẹ̀ irú ìpè bí ti àwọn ọba yìí tí a sọ yẹn tá a dárúkọ síwájú yìí, ẹni bá ti wọbẹ̀ yẹn gan, ó ti wọlé agbára, ó ti doṣó, ó ti dàjẹ́, ó ti démèrè, ó ti di kò sí nǹkan tí ò ti dà tán tó bá tiẹ̀ ti lè tẹ̀rí wọ ìpèbí yẹn. Inú ìpèbí náà ni wọ́n ti máa kọ́ ọba ní oríṣiríṣi bá a ṣe é hùwà láwùjọ. Ibẹ̀ ni wọ́n ti ń kọ́ ọba ní ọ̀pọ̀lọpọ̀ ìtàn, ìtàn ìdílé ẹ̀, ìtàn ìlú tó fẹ́ jọba lé lórí. Ibẹ̀ ni wọ́n ti máa ń kọ́ ọba ní oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí. So ẹni tó bá ọba tó bá wọ ìpèbí tó jẹ́ ìpèbí gidi tó sì jáde nínú ìpèbí yìí, kì í ṣe ọba tí ó kú, tí ó dé orí oyè tán tó ṣe é tó èèyàn kan lè sọ pé òun fọwọ́ tì láyà. Rárá o, rárá o.
Ó dà, ó dà. Ẹ pẹ̀lú gbogbo ẹ̀ náà àti àwọn àlàyé yín yẹn, tá bá ní àwò lọ́wọ́ tá a wà yìí lójúmọ́ tó mọ́ lónìí, ṣáà sì lè sọ wípé ọba ṣì wà nílẹ̀ Yorùbá?
Ah, kò sọba mọ́.
Kò sọba mọ́.
Kò sọba mọ́.
Kò sọ Aláké ńkọ́, Ọọ̀ni Ifẹ̀ ńkọ́, Aláàfin Ọ̀yọ́ ńkọ́?
Ẹ tí n bá sọ pé kò sọba mọ́, ká fojú wò pé tí ọmọ bá wà ní, àwọn ọmọ wà nínú yàrá kàwé, so ẹnìkan nínú wọn àbí bíi méjì ó wá jẹ́ orí ẹ̀ ò yá síwèé dáadáa, so a lè sọ pé gbogbo wọn náà ni ó jẹ́ olódò. Àwọn ọba tó wà ní mo ti kọ́kọ́ sọ síwájú wípé àwọn ọba tí kì í ṣe wípé bóyá ọba from baálẹ̀ tó ọba láyé ìsìn.
Tàbá àwọn ọba tí gómìnà kan kàn gbé wọn.
So Ọba tó jẹ́ pé a kàn ṣẹ̀ṣẹ̀ lọ, a lọ ra adé tí kì í ṣe adé ìṣẹ̀ǹbáyé. So àwọn adé kan wà tó jẹ́ pé ẹ̀ẹ̀kan ni wọ́n ń dé lọ́dún. Irú adé tí bàbá wa Ọọ̀ni máa ń
Adé àrè.
Ẹ̀ẹ̀kan ṣo iná ni bàbá ni wọ́n ń dé lọ́dún.
Ọọ̀ni máa ń dé adé
Ṣerú adé yẹn ni a lè fi wé adé àwọn baálẹ̀ tí wọ́n lọ rà náà?
Ẹ jẹ́ má bínú sà, ibi ẹ bá dé wọn. Ìgbà tí mo lọ ṣe àbẹ̀wò sí Ọọ̀ni, sí ọ̀dọ̀ Ọọ̀ni nífẹ̀ẹ́, àwọn tó wà lórí ìkànnì wa, wọ́n á máa jẹ́lẹ̀rìí àwọn tó ti wo fídíò yẹn nígbà tá a gbé jáde. Adé Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni tìfẹ̀, Wọ́n ló wúwo tó àpò sìmẹ́ǹtì 50 kg àbí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò ṣeé kàn lé déédéé sọ pé èèyàn fẹ́ dá gbé. Wọ́n ní láíláí kò ṣeé ṣe.
Tó bá dẹ̀ gbé lórí tó gbé lórí, ọrùn òdẹ̀ ní wọ̀
Wọ́n ló ní ètùtù tí wọ́n ṣe gan kọ́ ba gan wọ̀ ọ́ ẹlẹ́ẹ̀kan lọ́dún péré sí ni.
Á dẹ̀ dàbí pé ó kàn dé fìlà lásán ni. Àwọn yẹn, ẹ má jẹ́ ká fi àwọn yẹn ká sọ nítorí bí mo ṣe sọ pé kò sọba mọ́ yẹn, ẹ má jẹ́ ká wò wípé àwọn ṣẹ́rí àwọn yẹn àti ẹ̀ lè a lè kó wọn mọ́ àwọn ọba ìta ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí rárá o. Àwọn yẹn ni à ń pè ní aláṣẹ ìkejì òrìṣà. Àwọn yẹn gangan ni. Ṣé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí à ń sọ̀rọ̀ wọn, à ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n yìí, ṣé bí nígbà tó ti di pé àwọn olóṣèlú tí wọ́n ti ń pàṣẹ fún àwọn ọba wa nílẹ̀ Oòduà ní problem ti wà. Ó dáa, ẹ jẹ́ kí n fi ṣàkàwé kan fún yín. Ní ayé ìgbà kan, ọ̀gá kan tó jẹ́ bí alákọ̀wé kan, ẹ mọ̀, tó fẹ́ rí ẹ̀yìn ọba Aláàfin of Ọ̀yọ́ ọgbà náà, tó fẹ́ rí fín.
Ah, ṣé ṣe Bọ̀dé Thomas?
Á dáa fún yín.
Bọ̀dé Thomas àbí orúkọ ẹ̀?
Èmi ò fẹ́ dárúkọ tẹ́lẹ̀ ni.
A lè dárúkọ, ẹjá dákọ̀ torí ẹ̀kọ́
Ẹ wo ẹ wo ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí bàbá sọ, bàbá kan advice ẹ̀
tí ò fẹ́ tí ó yẹ kó dọ̀bálẹ̀ kó náà kó fìbà forí adé.
Oko ògbò rárá, kò ṣe bẹ́ẹ̀.
Torí ìwé tó ti kà.
Nítorí ẹ bẹ́ẹ̀ ni bàbá ní kó máa gbó, ó dẹ̀ gbó títí dé ikú. Kí ṣé bàbá lọ fìwó bánu ni? Rárá, ẹnu lásán ni.
Ó gbókú ni.
Àṣẹ lásán ni, wọ́n kàn sọ̀rọ̀ ni. Orí adé ló sọ̀rọ̀, kì í ṣe nǹkan tó bá pè ní orí adé. Orí adé ló sọ̀rọ̀, kì í ṣe ẹni èèyàn lásán. Èèyàn lásán kọ́ ló sọ̀rọ̀, òòṣà ló sọ̀rọ̀ yẹn. Ṣé ẹnìkan tí kàn lè déédéé ọ̀dọ̀ Ọọ̀ni kó kàn sọ̀rọ̀ ẹ̀ ní sọ, kó kàn gbẹnu ẹ̀ nígbèkúgbè náà? Wọ́n kàn advice lásán ni. Wọ́n ti tó wà ń kùn ó ti nígbà fati ẹ̀ ti yàn án pé láńgbájá náà ni ó wà ló tọ́ sí ipò ọba yìí, ó ti dòòṣà. So irú yẹn sìn, ẹ wo irú bí nǹkan yẹn ṣe lọ. Ǹjẹ́ ẹnìkankan tún lè gbé irú ẹnu bẹ́ẹ̀ kò rí irú ọba bẹ́ẹ̀ fi náà? Bàbá wa Ọbásanjọ́, àwọn náà mọ̀ wípé irú ọ̀rọ̀ tí wọ́n sọ ní ìjọ́ kìíní àná, ẹ dìde, ẹ jókòó, wọ́n mọ̀ pé Ọọ̀ni ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn sọ irú ẹ̀, Aláàfin ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn sọ bẹ́ẹ̀, Olúbàdàn ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn sọ bẹ́ẹ̀, Aláké ò gbọ́dọ̀ wà ń bẹ̀, Àwùjalẹ̀ ò gbọ́dọ̀ wà ń bẹ̀ káwọn náà sọ pé ó yẹ ẹ dìde, ẹ jókòó.
Tàbí Olúbàdàn.
Àwọn náà mọ̀, wọn lè sọ bẹ́ẹ̀, nítorí bàbá mọ̀ ìṣẹ̀ṣe, wọ́n mọ̀ àwọn ọba táwọn yàn. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé Ọba táwọn yàn, wọ́n lè sọ fún wọn pé ẹ dìde, ẹ jókòó.
Wọ́n mọ ọba táwọn fi síbẹ̀. Wàhálà yàn wọ́n bẹ́ẹ̀.
Anyhow, kán dẹ̀ dìde, kán jókòó. Bẹ́ẹ̀ ni. Bàbá mo rí bàbá tí wọ́n ń dọ̀bálẹ̀ fọ́ba, wọ́n ń dọ̀bálẹ̀ nínú fọ́nrán kan tó wọ́n dọ̀bálẹ̀ fọ́ba. So irú yẹn, gbogbo àwọn ọba tó jẹ́ baálẹ̀ tá a wá ṣẹ̀ṣẹ̀ sọ́dọ̀ba tí wọ́n lọ ra adé, àwọn yẹn kọ́, àwọn yẹn ni mo sọ pé kò sọba.
Ó dà, tá bá wo títí àwọn ọba aládé méjì tí wọ́n ṣekú pa ní Èkìtì yìí, ah, ó jẹ́ tó bà nínú jẹ́ lákọ̀ọ́kọ́.
Ìbànújẹ́ ńlá ni.
Wọ́n ní ìpàdé ètò ààbò lórí bí ó ṣe dáa fún ìlú ní àwọn ọba aládé yìí bá lọ.
Ni wọ́n lọ ṣe. Ni wọ́n lọ ṣe. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń bọ̀, wọ́n lò láwọn Fúlàní kan náà ṣekú pa wọ́n. Ibi ọ̀rọ̀ wa wà báyìí ni wípé ibo la ti ń ṣí í? Torí àwọn kan sọ pé ah ah, ilẹ̀ Yorùbá lágbára tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé bí nǹkan bẹ́ẹ̀ bá fẹ́ ṣe àwọn ọba aládé, pé kíá ni wọ́n ti mọ̀ pé ó yẹ kí nǹkan báyìí báyìí báyìí, pé ṣé ṣe pé bóyá wọ́n ti wọ̀ wá lára jù, nǹkan ti ń ṣẹlẹ̀.
Ṣe rí ní àkọ́kọ́, irú ìpàdé ààbò tí wọ́n lọ ṣe, mo mọ̀ wípé ó máa ní í ṣe pẹ̀lú àwọn darandaran tí wọ́n ń ṣe Kẹranjẹko, tí wọ́n sì ń ṣe Àtakò, àkọlù sí àwọn àgbẹ̀, tí wọ́n ń ṣe àwọn
kẹranjẹko. ṣàkọlù. Ẹ̀kọ́ àgbà.
Tí wọ́n ń ṣe àwọn èèyàn wọn níṣekúṣe.
Ẹ jẹ́ ká fojú inú wò dáadáa. Ejò lọ́wọ́ nú o.
Ejò lọ́wọ́ nú.
Ejò lọ́wọ́ nú. Tá a bá tí wọ́n bá ṣe ìwádìí dáadáa, ẹ rí i pé ejò lọ́wọ́ nú.
Ẹ̀ẹ̀kan olóṣèlú kan gan bẹ́ẹ̀ sọ fáwọn aráàlú pé ẹ má wàá pariwo báwọn ńgbà táwọn bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn o. Ṣùgbọ́n ẹ tẹ̀síwájú.
Nítorí níbi tí wọ́n ti ṣe ìpàdé yẹn, àwọn ọ̀rọ̀ kan ni wọ́n sọ ń bẹ̀. Tẹ́ ó bá jẹ́ pé a bá ní àǹfààní láti rí fọ́nrán tí wọ́n fi ṣe ìpàdé yẹn, ọ̀rọ̀ tó kálukú sọ.
Ìyẹn tán bá ya fọ́nrán.
Ẹ̀hún tán bá yà ó, ká gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọba yẹn sọ.
Tàbí minute.
Ká gbọ́ tí minute yẹn bá gbé dáadáa.
Tí wọ́n bá tí ò bá
ìròyìn ìpàdé yẹn tó bá gbé dáadáa, àwọn agbófinró kan lọ sí ìdí ẹ̀ kan lọ wò.
Náà bá tọwọ́ bọ minute.
Tí wọ́n bá tọwọ́ bọ̀ o. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ rí wípé ó kún nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́nà. Ó kún nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́nà. Tí iṣẹ́ ìwádìí bá lọ dáadáa lórí ẹ̀, ejò lọ́wọ́ nù, kò ṣàdédé wáyé. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ tẹ ìbéèrè tẹ béèrè, a ṣe fọ́nrán kan náà ní bóyá bí àná àbí jíjọ́ òní tá a ṣe.
Bẹ́ẹ̀ ni.
A sọ̀rọ̀ lórí àwọn agbára Yorùbá. Nínú ọ̀rọ̀ wa ńgbà náà ni mo sọ náà tí mo sọ pé àwọn ọba wa, ṣé ó yẹ kí a ní ọba tí ń lọ jó ń patí, ọba tí òun náà tí wọ́n jọ ń fẹ́ obìnrin? Ṣé rí láyé ìgbà tó bá tiẹ̀ fẹ́ ṣerú ẹ̀, nǹkan tó bò ní o, kì í ṣe nǹkan tó máa ṣe ní ìgbàǹgbà nírú ìta ń ṣe tí wọ́n àwọn ọba àsìn ń ṣe yìí o. So gbogbo orú nǹkan wọ̀nyẹn iná ni wọ́n ti ń kọ́ wọn ní pèbí. Tó bá jẹ́ ìpèbí gidi ni wọ́n bá wọ̀, so wọ́n á ti ní òye lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ọba tí ó dórí àléfà, tí ó jẹ́ pé àwọn òjòyè gan fúnra wọn, even nǹkan ọmọ ìlú ni wọ́n ti máa kò sí ọba ń lọ, kò sí pé kẹ́ máa rá bàbà fọba. Ó jẹ́ pé ta ni kábíyèsí yín ló máa ń lọ yẹn. Kó kábíyèsí yín ló máa ń lọ yẹn, ẹrù jẹjẹ ló yẹ kọ́ba ó jẹ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó yẹ ọba tó tẹ́ bá rí ọba, tẹ́ bá rí ọba gidi, tẹ́ bá dọ́dọ̀ Ọọ̀ni fúnra ara yín, ẹ̀yin gan fúnra yín, bó ti nǹkan láyà tó, jìnnìjìnnì àbò yìí.
Wà dọ́dọ̀ ni wà á kàn mọ́ sí.
Tẹ́ bá dé ọ̀dọ̀ Aláàfin of Ọ̀yọ́, bó ti nǹkan láyà tó, jìnnìjìnnì àbò yìí. Ẹ lọ sọ́dọ̀ bàbá wa Aláké, ẹ débẹ̀, ẹ mọ̀ pé ẹ dọ́dọ̀ èèyàn, ẹ dọ́dọ̀ nǹkan kan, kì í ṣe pé ẹ kàn dédé dé ìtàjọ jókòó ìkọ́ni rárá. Ó dìgbà tí bàbá bá wọ̀ yìí sí, even nǹkan bá wọ̀ yìí sí náà, ìbẹ̀rù yẹn sì máa wà. Kì í ṣe pé bóyá ipò yẹn kọ́ ni nǹkan tó ń bà wá lẹ́rù, bí kò ṣe àwọn nǹkan tó ti wà lára wọn. Àrísáǹtì náà àkótágìrì ń tejò, ó ti wà lára wọn ni wọ́n ti èlò yẹn ti wà nínú, ó ti wà nínú àgọ́ ara wọn. Kò sí tí ọba bá ké para, àyè yẹn ó já ni, àyè yẹn gbọ́dọ̀ já ni. So irú yẹn ń sìn náà, ẹ̀yin náà wò ó, tí kì bá ṣe pé ọba afẹ́ ayé, ọba àgbàlódé, ìlú tí wọ́n ti wá kì í ṣe ìlú tí a lè sọ pé kì í ṣe ìlú ìṣẹ̀ǹbáyé náà. Àwọn ìlú tí àwọn ọba wọn yìí ti wá yìí, ìlú tó ti pẹ́ ni, kì í ṣe ìlú gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú ní area yẹn, wọn kì í ṣe ìlú kéré kan kàn jẹ́ pé ìlú kan lásánlàsàn rárá o. Bet àwọn wo ni àyàn sọba yẹn? Àwọn wo ni wọ́n jẹ́ ọba yẹn? Báwo ni wọ́n ṣe jẹ́? Irú agbára wo wọ́n ní? Agbára wo la fi ró wọn? Àwọn tó bá jẹ ọba láyé àtijọ́, àwọn bàbá bàbá tó ní nǹkan, wọ́n ń sọ̀mí tiẹ̀ ni. Ọba wa ni wọ́n á sọ̀mí ti eléyìí, ẹ̀yà eléyìí wọ́n á fi síbẹ̀, eléyìí wọ́n á fi síbẹ̀, bí ká máa ṣípà ọ̀dẹ, kóníkálukú máa mú tiẹ̀ wá. Bẹ́ẹ̀ ni. So nísìnyí, Nǹkan tẹ́mi kàn rí ń bẹ̀ tí mo sì lè gbà ní ìmọ̀ràn fún gbogbo ìran Yorùbá náà ni pé ká fẹsẹ̀ yìí dilé mú un, nítorí nǹkan yìí tó ṣẹlẹ̀ yẹn, mo tún tún sọ, kì í ṣe lásán. Ẹ̀ṣẹ̀ kì í ṣe lásán o. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó yẹ kí a wá ìdí ẹ̀ dáadáa. Ó yẹ kí a ṣe kí ni, ká wádìí ẹ̀ dáadáa dáadáa nílùú yẹn gangan. Ó yẹ kí wọ́n wádìí ẹ̀ dáadáa ibi wọ́n ti lọ ṣe pàdé, kí wọ́n wádìí àwọn tí wọ́n jọ wà nípàdé gan sef, àwọn tí wọ́n kóra tí wọ́n jọ lọ pàdé.
Àwọn olóyè.
Wọ́n ṣèwádìí gbogbo wọn dáadáa.
Ẹ sà, àwọn olóṣèlú ńgbà tí wọ́n wá, tí gómìnà Èkìtì lọ síbẹ̀ àtàwọn olóṣèlú tó wà ńbẹ̀, ẹnìkan sọ ń bẹ̀sẹ̀, olóṣèlú kan ni nílùú yẹn, wípé òun fẹ́ rọ̀ wọ́n, òun fẹ́ bẹ̀ wọ́n o, lásìkò tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n máa wàá sunkún bá òun o. Ọ̀rọ̀ yẹn dùn tòótọ́, tó dẹ̀ fi hàn wípé ọ̀rọ̀ akọni pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ ni, ṣùgbọ́n ṣé kìí ṣe ẹnu orí ahọ́n sá gẹ́gẹ́ bí àwọn olóṣèlú ṣe máa ń ṣèlérí?
Ṣe rí, oníkùn náà ló mọ̀ọ́kà. Ẹlòmíín lè sọ̀rọ̀ kó jẹ́ pé ó kàn sọ láti fi pé kí gbogbo yín fi wò wípé ah, èèyàn dáadáa ni. Ẹlòmíín lè sọ̀rọ̀ kó jẹ́ pé bó bá ku ẹ̀mí kan lẹ́nu ẹ̀, ó fẹ́ fi gbẹ̀san nǹkan tí tó ṣẹlẹ̀ ni. Ṣé mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa, inú ò sì ṣe é là ká wo nǹkan tó wà ní ikùn kálukú wa. So irú ọ̀rọ̀ yẹn, tá a bá fojú wò dáadáa, ọ̀rọ̀ tó dáa ni, nítorí tó bá gbẹ̀rẹ̀ sí gbégbèsè lórí ẹ̀, tó bá di pé bóyá wọ́n wá lọ mú ẹnìkan tó jẹ́ ọmọ ẹnìkan tó ṣe pàtàkì àbí ẹnìkan tó ṣe gbòógì ní ọ̀rọ̀ lọ́mọ ní ẹsẹ̀, kó má di pé wọ́n fẹ́ ṣe lókù òru. Tírú ẹ̀ bá fi lọ bẹ́ẹ̀ tó ń ṣe lókù òru, afẹ́fẹ́ tó fẹ́ tó kàṣọ nínú yàrá ni o, ẹni wọ tiẹ̀ sọ́run kò mọ́ ṣàfihàn o.
Ṣàfihàn.
Nítorí aṣọ inú yàrá ni afẹ́fẹ́ káyìí o. Kábíyèsí, odidi kábíyèsí, kí wàá ní tí gbogbo kábíyèsí tí gbogbo èèyàn mọ̀ pé yes, ẹ̀yìn ọ̀wọ̀ tó tó ó yẹ kó wà fún wọn, ààbò tó tó ó yẹ kó wà fún wọn náà nírú ẹ̀ ṣẹlẹ̀ sí yìí o, à ń bọ̀sibọ̀sí aráàlú lásán lásán.
Obìnrin kan tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀ ní bí ó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, omijé bẹ̀rẹ̀ sí gbọ̀n mí, omi sì yọ lójú mi. Obìnrin yẹn ní ọba tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, tó ń sáré lọ́tùn lósì fún ìdàgbàsókè àti ààbò aráàlú ni wọ́n mú lọ o, ni wọ́n mú lọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ó ní mélòó mélòó òun àwọn aráàlú tó jẹ́ wípé kò sí gbẹ́kẹ̀lé níbì kankan. Nígbà tí èyí ṣẹlẹ̀ sí odidi ọba, mélòó mélòó ọ̀dà. Ìbéèrè mi wá ni wípé ṣé ìṣe páwọn aráabí ti get wa finally ni wọ́n ṣe ń rí àwọn ọba wa mú ṣekún ṣekùn ṣekún bí eléyìí?
Tá a bá fojú inú wò dáadáa, ẹ̀wọ̀n pé mo sọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan, mo ní ejò máa lọ́wọ́ nú. Ìyẹn ní ìkejì. Tá a bá wò dáadáa ní ọ̀dọ̀ wa níbí, a fààyè gba àlejò púpọ̀ jù
Wọ́n máa ń sọ.
yàtọ̀ sí ọ̀dọ̀ àwọn Ìgbò.
Àwọn èèyàn náà máa ń sọ gan.
Ní ilẹ̀ Ìgbò, àlejò ò lè dédé ralẹ̀ ńbẹ̀ kó lóun kọ́lé o.
Wọ́n ń talẹ̀ ńbẹ̀.
Wọ́n ń talẹ̀,
Daddy mi kọ́lé síbẹ̀, wọ́n ń talẹ̀ fún wọn.
Wọ́n oh.
Wọ́n gbowó, ṣùgbọ́n wọ́n ń sọ fún wọn pé àtalẹ̀ yìí o.
So
Ànílé ńbẹ̀.
Àbẹ̀tí lọ́dọ̀ tí wá ń bí.
Àwa máa ń talẹ̀.
Gbogbo Even nǹkan orírun ẹlòmíì wọ́n ti tà.
Kódà fúnyàn ńlẹ̀. Family house.
Wọ́n ti tà, ó sì máa àjèjì ló sì rà. Now, kí ni mo wá fẹ́, ibi kí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé àwọn ẹ̀yà míì ti wọnú wa púpọ̀ jù, wọ́n ti ń fẹ́ wa, àwa náà ti ń fẹ́ wọn, ara ti da ìkan náà. Àwọn ẹ̀yà tá a dẹ̀ ń sọ yìí, Plan bí 500 years, ó sì wà níbi táwọn gbé sí, tí wọ́n sì máa máa follow ẹ̀. Ẹ rí i pé ńgbà tó bá yá ń sìn, àwọn ẹ̀yà tí à ń mẹ́nubà yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí í jẹ́ local government council, councillor and chairman. Nígbà báyà, wọ́n á di governor.
Fúlàní tí ń jẹ kínní, ó ti lóun sì máa ṣe governor ní òun sì máa lọ sí bóyá House of Rep ní Ọ̀yọ́, ìlú kan. BBC interview ẹ̀, mo wo fídíò yẹn ní ó ní Fúlàní lòun, ó lóun fẹ́ràn Yorùbá torí pé a fààyè gbà wọ́n. Fúlàní yẹn sọ pé òun ti ṣe councillor nílẹ̀ Yorùbá. Ó lóun, ó wá ní ṣé ó tún sì ní lọ́kàn láti gbégbé òṣèlú. Ah, ó ní dáadáa, ó ní kódà ó tún ṣe wú un tó bá lè di gómìnà bóun. Ó lóun sì mọ̀ pé wọ́n á dìbò fóun torí àwọn ọmọ Yorùbá ọkọ̀ yànmọ́ra tó sọ nìyẹn.
ní nǹkan Ní nǹkan tó dẹ̀ ṣòro ó ṣe nírú ọ̀dọ̀ tiwọn.
Nílùú tiwọn.
Mo lọ sí ìlú kan, mo lọ ṣe election duty níbẹ̀ nígbà tí mo wà ní Gombe. À ń pè bẹ̀ ní Gadam. Tá bá gbéra láti Gombe township ní àárọ̀, ó máa tó rú ìrọ̀lẹ́ báyìí ká tó débẹ̀. Ní gbogbo bí ìlú yẹn ṣe tó, Yíbò kan ṣo ni mo rí mbẹ̀ o. Yíbò kan ṣo, ẹyọ kan ṣo ló ń tàtẹ.
Lẹ́rí ń bẹ́.
A dẹ̀ mọ̀ pé Yíbò ni. Nígbà tá a bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ló bẹ̀rẹ̀ sí pé à pé ọmọ Ìgbò lòun. Ẹ́, ọmọ Ìgbò.
Níbo ni ẹ́?
Ìwọ nìkan nínú gbogbo bí ó ní bí ìlú yẹn ṣe tó, olóhùn nìkan ni òun lè jẹ́ àjèjì tóun wà ńbẹ̀. À ń pè bẹ̀ ní Gàdàm. Lóhùn nìkan lòun jẹ́ àjèjì tó wà ńbẹ̀. Ìlú àwọn Fúlàní ni. Kódà nígbà tí wàhálà fẹ́ ṣẹlẹ̀ ní ọwọ́ òru, a ní láti para wa mọ́ ni. Wọ́n fẹ́ náà ni a bá wọn fẹ́. Bẹ́ẹ̀ ni.
Majority carry the vote Ah, majority
lórí ètò ìdìbò. Òun wọ́n fẹ́ la bá wọn fẹ́, nítorí minor ni wá ń bẹ̀. Àwa mélòó ni wọ́n kó lọ bẹ̀? NADECO police wọ́n máa ń pè wá ń gbà yẹn. Àwa tí wọ́n kó lọ láti bí ìsọ̀hún, a lẹ́nu ọ̀rọ̀, a lè sọ̀rọ̀. Ètò ààbò ṣó wá wà? Ṣó ètò ààbò wà? Wọ́n kó wa lọ fún election duty. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ètò tí wọ́n máa ń pè mí sí, mo máa ń sọ pé kó tó di pé a lè sọ pé ìbò wa ni wọ́n ń kà lórílẹ̀‐èdè, ìgẹ́ta síbi o.
Get as e be.
I'm telling you, á ní bó ṣe jẹ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan lójú tiwa ti rí náà tí a sì lè sọ̀rọ̀, nítorí agbára wọn ò ká. Ṣé agbára wọn ò ká? Àfi ká gbà bó bá ṣe wá. Ó dáa, ọlọ́pàá tẹ ní kó lọ sí polling booth, kò gbébọn dání. A ní kí baton ló gbọ́dọ̀ mú dání. Àwọn jàǹdùkú wá dé, wọ́n kó bọ̀ wá, wọ́n pé ẹ̀yìn méjì síbẹ̀ sí polling booth kan. Àwọn jàǹdùkú dé, wọ́n tó bí 30 pẹ̀lú ìbọn. Ẹ̀ no, sọ́mọ èèyàn kọ́ lèmi. Kò sí ẹ̀ lè bú mi tí n bá sàsálà fẹ́ mi, ẹ̀ lè bú mi. Kódà bíbọn wà lọ́wọ́ mi náà, ọta tí wọ́n máa kó fún mi pátápátá 30.
Pátápátá 30.
Ẹ ó pọ̀ jù nìyẹn, wọn àti ẹ̀ lè kó 30 fún mi ní àti ìṣe pàmò rọ̀bà mú lọ fèsì. So mo á mú igi dání lásán, igi lásán mo mú dání.
Kóńdó.
Kóńdó.
Kóńdó ọlọ́pàá.
Mo mú dání, mo mú dání lásán. Ẹ wá ní èèyàn gbébọn dé, kí n wá dúró dè mí náà sá. So lórí ọ̀rọ̀ yẹn, tá a bá bójú inú wò dáadáa, àwọn ẹ̀yà míì wọ́n ti fẹ́ jọba lórí gbogbo àwọn ẹ̀yà tó kù lórílẹ̀‐èdè yìí, wípé àwọn ni orílẹ̀‐èdè yìí. Ìdí nìyẹn tí mo fi sọ wípé ibi tí wọ́n ń pè ní orílẹ̀-èdè kan kì í ṣe irú Nàìjíríà ìlà máa ń pè orílẹ̀-èdè kan. Èdè kan kọ́ là ń sọ, àṣà kan kọ́ la ní, Ẹ̀sìn kan ṣoṣo náà kọ́ là sì ń ṣe. Kò rí kò papọ̀ o.
Pé kì í ṣe orílẹ̀-èdè kan ní Nàìjíríà.
Orílẹ̀-èdè kan kọ́ O, rárá o, orílẹ̀-èdè kan kọ́ o. Orí ibi tó jẹ́ orílẹ̀-èdè kan á jẹ́ pé àwọn ẹ̀yà tó wà ńbẹ̀, èdè kan, ẹ̀sìn kan, àṣà àti ìṣe wọn á jẹ́ kan náà.
Ẹyọ ni.
Ẹ rí pé rúbẹ̀ ó máa ṣòro. Ẹ wo irú Saudi nsìn, Sharia law tí wọ́n ń lò bẹ́ẹ̀, oníkálukú wọn, wọ́n jọ fara mọ́ ọ ni, kò sẹ́nìkan tó yapa ẹ̀, nítorí èdè wọn gbẹ ìkanṣo náà ni, ẹ̀yìn ẹ̀sìn wọn ìkanṣo náà ni, àṣà àti ìṣe wọn ìkanṣo náà ni. Bó bá tẹ̀ jẹ́ àwọn míì náà wà bẹ̀, minor ni wọ́n. Wọn majority náà ni. Ó irú bíi nísìn, ṣé Yorùbá jẹ́ majority ní orílẹ̀-èdè yìí náà? Rárá o.
Rárá.
Yorùbá ò ń ṣe majority o. Irú àwọn ẹ̀yà Ìgbò náà, wọn kì í ṣe majority o. Tá a bá lọ sí òkè ọya, wọ́n pọ̀ ju àwa tá à ń sọ yìí lọ.
Ju wa lọ.
So irú yẹn ń sìn tó yẹ a bá wo bí Ọlọ́run gan ṣe ya map yẹn, bó ṣe yà fún wa, a rí i pé River Niger and Benue yẹn, tá a bá wo apá òkè bí, ó pọ̀ ju ibi àti bí yìí lọ nínú àgbékalẹ̀ yẹn.
Map yẹn gan.
Bẹ́ẹ̀ ni, nínú àgbékalẹ̀ yẹn ó jù lọ. So ohun tó lè mú ìdẹ̀rùn wá jù, òun náà ni pé tó bá jẹ́ pé gbogbo wa tá a bá jọ fìmọ̀ ṣe ọ̀kan, tá a fìmọ̀ ṣọ̀kan pé gbogbo wa ò kóníkálukú tó wà ní ọ̀tọ̀ọ̀tọ̀, ìbá dáa jù, tí ò ní mógun wá, tí ò ní mú jà wá, tí ò ní mú wàhálà kankan wá. Bẹ́ẹ̀ ni ẹni bá sọ pé òun gbégbèsè yẹn nísìn, àwọn ẹ̀yà tí wọ́n pọ̀ jù yìí, wọn ò ní fẹ́ kírú ẹ̀ fẹ́ wáyé. Wọn ò ní fẹ́ kírú ẹ̀ fẹ́ wáyé.
Kí lẹ rò pé ó fà á tí wọn kì í fi fẹ́ gbà?
Wọn ìdí tí wọn lè fẹ́ kírú ẹ̀ wáyé ni pé wọ́n mọ̀ pé nínú gbogbo ìpín pátápátá, ìpín ìṣèlú pátápátá, àwọn làwọn àkó ìtó pọ̀ jù.
Torí pé
Àwọn làwọn máa kó ìtó pọ̀ jù. So irú ẹ̀yà bẹ́ẹ̀.
Ṣe báwọn tó pọ̀ yẹn náà lè yẹ kó máa produce púpọ̀ jù?
Ẹ produce bí kí yẹn.
Ní gbogbo ẹ̀ka tá a bá ní pé èèyàn pọ̀, kì í ṣe pé kó kàn máa dúró de èrè púpọ̀ náà. Mo ìbéèrè yẹn, àwọn kan ti béèrè irú ẹ̀ rí pé n yóò jẹ́ pé àwọn pé, ṣùgbọ́n irú ìran Yorùbá báyìí tá a kéré, pé àwa là ń ṣe eléyìí tó pọ̀ jù, bí ìgbà tí èèyàn wá ń ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ ni wọ́n níbẹ̀ ló ṣe rí. Òun ló bí ìbéèrè tí mo béèrè yẹn.
Pé àwọn ló yẹ kí wọ́n pọ̀ jù nínú nínú iṣẹ́.
nínú pé Nínú iṣẹ́, nínú ọ̀pọ̀ nǹkan, pé torí pé nígbà tí èrè ẹ̀ bá máa dé náà, torí àwọn náà ló ń dúró de pé
àwọn náà ló kó pọ̀ jù ńbẹ̀.
Ẹ o.
Lóòótọ́ ni, ẹ kú làákàyè. Àwọn tó dẹ̀ béèrè ìbéèrè yẹn náà, wọ́n wo ṣàpọ̀n ẹ̀ dáadáa wọ́n tó béèrè. Ṣe rí ní ọ̀dọ̀ wa ń bí, a gbà pé iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra ṣiṣẹ́, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, wọ́n ní bí ọ̀lẹ là á rí. Bá a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, wọ́n ní àtẹramọ́ṣẹ́ ẹni. Àpàlára ìgúnpá nìyè kan.
Ìgúnpá nìyè, bẹ́ẹ̀ni.
So ṣe rí, Yorùbá ló ní nǹkan tí à ń sọ yìí o. Tẹ́ bá dé àwọn ẹ̀yà ibi tá à ń sọ yìí, nǹkan tí à ń sọ yìí kò sí nínú ideology tiwọn.
Bẹ́ẹ̀ni, ránkà déédéé, ránkà déédéé.
Tí ó bá jẹ́ èmi nìkan lólówó níbẹ̀, àwọn gbogbo àdúgbò yìí pátápátá, wọ́n gbà láti máa wá sọ́dọ̀ mi láràárọ̀
Àwọn ọmọ òtí mọ́.
Kí wọ́n máa jẹun, kí wọ́n oníkálukú sì tún túká, ó sì tún lọ. Èmi náà ò sì lè lé wọn, mi ní sọ fún wọn pé kí wọ́n lọ ṣiṣẹ́ rárá.
Kí n lè máa ní sí.
So ó wà bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn, kò sí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa ń bí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwa ń fi ara ṣiṣẹ́ fún àwọn tó pọ̀ jẹ.
Jẹ ibi tí mò ń lọ gan.
Nínú òṣèlú, àwọn ni ó wà ní ààyè tó dáa jù, nítorí pé àwọn ni wọ́n pọ̀ jù. Nígbà wọn bá fẹ́, tá a bá fẹ́ yan ọmọ oyè, àwọn á rí àwọn èèyàn wọn lò láti fi ẹ máa wo ẹni tó bá wù kó fẹ́ jẹ president wa tí ò bá fi ti ọ̀hún yẹn ṣe.
Òfo.
Àfi kó lọ forí balẹ̀ ńbẹ̀ fún àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wọn.
Kó tó di pé o lè dépò kan. So irú nǹkan yìí ló ń fà á tó jẹ́ pé àwọn ò fi fẹ́ jẹ́ kí irú nǹkan ìpínyà bẹ́ẹ̀ kó ṣeé ṣe. So kò lè rọgbọ wípé kí irú ìpínyà bẹ́ẹ̀ kó ṣeé ṣe nítorí àǹfààní yẹn.
Ó dà ẹ títí ọ̀rọ̀ pé ṣekúpani lónìí, ṣekúpani lọ́la, ṣekúpani lónìí, ṣekúpani lọ́la tó ń wáyé pàápàá sí àwọn ọba aládé wa tó wá ń ṣe, torí kò sẹ́mi tí ó gbọ́dọ̀ ṣòfò, kódà yàtọ̀ sọ́ba aládé àtàwọn aráàlú náà, kò sẹ́mi tó gbọ́dọ̀ ṣòfò. Kí lẹ rò pé yẹ kó jójútùú sí i? Ṣé ojútùú gan wà bí òsì tó ti pẹ́ tá a ti máa ń sọ̀rọ̀ nípa pé ojútùú, ojútùú, ojútùú sí àwọn ará bí wọ́n ṣe ń pa ní bí ẹni padìẹ, ṣùgbọ́n ṣójútùú tiẹ̀ wà?
Tí ìjọba bá gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, àmọ́ ṣá kí ìjọba tó lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, á lágbára díẹ̀. Ìdí rèé, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó yẹ kí wọ́n fi ẹnu sí ìgbésẹ̀ tí ó yẹ yẹn, wọn ò ní fẹ́ fẹnu sí nítorí pé nàwíwì àwọn ara wọn ni, ọmọ wọn ni. So ọmọ ẹni ò sì ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, a lè kólẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíín. Yorùbá ní kì í fọwọ́ ra ọmọ tiẹ̀ lórí, àwọn ń fọwọ́ ra ọmọ tiwọn lórí. Gbégbó fúgbi fọ́fù pa àáfọ̀nà ìgbàlẹ̀ hàn án ní lọ́dọ̀ tiwọn.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà kan, Gumi ń ṣe bí ó ń dìde.
Di sí nǹkan.
Àwọn DC náà ni látìgbà yẹn ó ń dìde ni, kò wó tiẹ̀ wó pé lábẹ́ bó ṣe wù kó rí.
Ṣe rí nǹkan yẹn, tá a bá bójú níwò dáadáa, ìjọba yóò wù, nítorí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé ṣé àtúnṣe ṣó ṣeé ṣe, àtúnṣe tó nǹkan fẹ́ ṣe ń bẹ̀, àfi kí ojúsàájú kó má wà. Ojúsàájú ò bá dẹ̀ fẹ́ sí eléyìí tí mo fẹ́ sọ yìí, mo mọ̀ pé gbogbo etí ló máa gbọ́, gbogbo àgbáyé ló máa gbọ́. Tójúsàájú ò bá fẹ́ sí, àwọn ipò kan wà tó jẹ́ pé àwọn ipò pàtàkì pàtàkì tó di òpó ààbò mú lórílẹ̀‐èdè yìí, àwọn tó wà ńbẹ̀, wọ́n fà wọ́n yọ tó bá ti jẹ́ ilẹ̀, tó bá ti jẹ́ tí a bá fẹ́ kí irú ẹ̀ kó ṣeé ṣe o, ẹ fà wọ́n yọ. Tẹ́ bá ti fà wọ́n yọ, àwọn tí a rí pé ẹnu máa ká, tá a rí wípé wọ́n lè hùwà ọmọlúwàbí, ẹ jẹ́ ká fi wọ́n síbẹ̀, ká wá wò bí ó ṣe é ṣe àbí ó ṣe é ṣe. Ok, a fẹ́ gbógun lọ ti àwọn onísùmọ̀mí. Nínú àwọn tí a fẹ́ lò nísìnyí, bóyá àwa tá a fẹ́ gbógun lọ ti àwọn onísùmọ̀mí tá a jẹ́ ológun àbí agbófinró, àwa Yorùbá tá a wà ń bẹ̀, a jẹ́ 30.
30.
Ẹ̀hẹ́n. Àwọn Haúsá wọ́n jẹ́ 10. Ìgbò ó jẹ́ 5. Àwọn tá a sì fẹ́ lọ fèsì, Yorùbá ni wọ́n. Àwa Yorùbá 30 la sì wà ń bẹ̀. Tẹ́rù pé a lè débẹ̀ ká sọ pé a fẹ́ kojú ọmọ ìyá wa? Ọgbọọgbọ́n la fi ṣe.
Mo fi yẹn kan ṣe àkàwé ní o. So irú àwọn nǹkan tí à ń sọ yìí nísìnyí, tẹ́ bá wo inú iṣẹ́ ológun, àwọn ẹ̀yà yìí ló pọ̀.
Àwọn ẹ̀yà yìí ló pọ̀.
ló Pọ̀. So àwọn ẹ̀yà tí wọ́n sì fẹ́ lọ kógun báyìí, àwọn ṣe máa gbà, ẹ jẹ́ ká fojú inú wò ó, ẹ jẹ́ ká fojú inú wò ó. So àwọn nísìnyí, tá a bá fẹ́ gba ológun nílẹ̀ wa ń bí, ẹ rí àwa la máa sọ pé ìwé mélòó ló kà, ó ga tó, igbá yẹn ò fẹ̀ tó. Àwa la máa rí pé ojú ẹ kan dà, a máa lọ́hùn-ún àtọjú ẹ dà o, àtò òmọ̀wé o, wọ́n á kó yúnífọ́ọ̀mù sí ẹ lọ́rùn ni. Ìgbà tẹ́mi wà ń gbòòbè, mo ti rí odidi DSP tó ń tẹ̀ka gbàkan gba owó.
Tó ń tẹ̀ka.
Gba owó. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Odidi DSP oníyàwó mẹ́ta tó ń tẹ̀ka gbowó, ń tẹ̀ka káńtà láti ń gbowó, wọn gbé máa tẹ̀ka báyìí.
Tí kò lè dá sáyìn.
Wọ́n lè dá sáyìn. A lọ sí stadium, a lọ, àwọn players kan play ní, ó ń fẹ́ sọ pé ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ bá jágbófinró, ẹ gbọ́dọ̀ wo field, ẹ gbọ́dọ̀ wo àwọn players, ẹ máa kọjú sí àwọn spectators ni lẹ́yìn máa kọjú sí. So èmi wá ń wo bọ́ọ̀lù ń tèmi, ó wá fẹ́ sọ fún mi pé kí n má wo bọ́ọ̀lù, pé kò lè sọ lóyìnbó, Haúsá ló ń sọ. Èmi náà ò dẹ̀ dá lóhùn. Ẹnìkan ló yẹ wá pé kó lọ bá mi pé ṣé kò gbọ́ pé mò ń bóun òun bá mi wí ni. Èmi náà bá sọ fún pé bá Haúsá, òun ní bá Turanci, èmi náà bá Haúsá bó ṣe kó. So nírú ọ̀dọ̀ wọn ń sìn, àwọn bẹ́ẹ̀ pọ̀ tó jẹ́ pé wọ́n kàn máa kó ọ̀dọ́ tiwa làwa máa ṣẹ̀ṣà. Àtẹ̀yẹ agbófinró ni o, àtológun ni, a máa ṣẹ̀ṣà lọ́dọ̀ tiwa wípé àwọn tó qualify la gbọ́dọ̀ kó bẹ̀. Àwọn òun tó pé láńgbájá qualify lóhùn, wọn á kó wọn sí ni, wọn sì gbọ́dọ̀ má gbà wọ́n.
Ọ̀dà, lẹ́yìn ìgbà tí tàwọn ọba yẹn ṣẹlẹ̀ tán, ìmíì tó bà nínú jẹ́ nípa ti ọkọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n dá lọ́nà tí wọ́n tún wá kó àwọn ọmọ wọ̀nyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah! Èyí gan jẹ́ kí àwọn òbí sọ wípé ṣé àti báwọn tún ṣe ń rán ọmọ níléèwé ṣó tún ṣẹ̀ṣẹ̀ tún wà ńbẹ̀ ni? Ọ̀rọ̀ lélẹ́yìí, ibo ní ká gbé ka?
Ẹ wo tẹ́ ẹ wo torí ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yẹn, mọ̀ pé ẹ wo gba àtàwọn Chibok tó ti ṣẹlẹ̀ ńgbà náà, nígbà tí kò ti sí ìgbésẹ̀ tó mọ́yán lórí kan ní gbòógì, ìyẹn ló jẹ́ kí irú ẹ̀ kó sì tún máa continue láti wáyé. Dóò kò sí nǹkan tí a fẹ́ ṣe o, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ sọ. Tó bá jẹ́ nígbà yẹn tí ìgbésẹ̀ tí ẹ bá fẹ́ gbé nígbà náà, kò sí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé nígbà yẹn. Tí wọ́n bá fẹ́ gbé ìgbésẹ̀ pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ akin, kò sí bí ẹ̀mí àwọn ọmọ yẹn ò ṣe ní bọ́ sí, because àwọn ọmọ yẹn làwọn arábí máa fi defend ara wọn. Tí ẹ mọ̀ pé ẹ sáà ẹ fẹ́ pa àwọn ọmọ tí wọ́n kú, ẹ fẹ́ mú wọn wá lóyè.
Là ń pè ní olóyìnbó kan tí wọ́n ń pè ní nìyẹn.
So irú yẹn ń sìn, wọ́n máa ẹ mọ̀, tá a bá ń wo fíìmù, ẹ máa rí tí ẹnìkan tó á mú ẹni tó jẹ́ gbòógì tó mọ̀ pé ẹ lè ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ ní fẹ́ pa á mọ̀, á máa fi defend ara ẹ̀ tó fi máa sá lọ.
Lọ.
Bẹ́ẹ̀ gan ni irú nǹkan yẹn lórí. Ṣé mọ̀ ìtòhùn kó jẹ́ tá a bá ní kí ìjọba kí wọ́n lọ síbẹ̀, kì í ṣe pé ìjọba, kì í ṣe pé àwọn ológun, kì í ṣe pé wọ́n mọ bí wọ́n wà, wọ́n mọ bẹ̀ bẹ́ẹ̀. Nígbà wọn ti kórú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ṣé kí wọ́n wá lọ ọbẹ̀ kan ní wọ́n lọ bọ́ǹbù gbogbo ọbẹ̀ yẹn? Ṣé mọ̀ pé gbogbo àwọn ọmọ yẹn náà, ẹ̀mí wọn á ṣòfò?
Ṣòfò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé olóbí máa gbà kọ ni? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣe é sọ pé à ń lọ bọ́ǹbù bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ yìí sì máa kú o. Ah! So ó ṣòro ó ṣe.
Mo ti Mo ti fọ̀rọ̀ wá ẹnìkan lẹ́nu wò rí, lámèyítọ́ àwùjọ lẹ́ni yẹn náà. Ẹni yẹn wá sọ pé lóye tòun àti lérò tòun gẹ́gẹ́ bí lámèyítọ́ àwùjọ, pé ìgbà míì tán máa ń sọ pé ìrúbọ èèyàn á la àwọn ẹ̀mí kan lọ kírú ẹ̀ má bàa tún ṣẹlẹ̀ mọ́, torí tí ẹ bá fi ẹ̀mí àwọn kan ra àwọn àsìkò kan padà, á padà tún mú ìlọ́po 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 ẹ̀mí lọ. Ẹ wá gbọ́, wọ́n ní ẹni tó kàn lónìí la rí, àmẹ́ni tí ó wàá kàn bó bá dọ̀la. Wípé nígbà tí wọ́n ti mọ̀ pé àwọn yẹn, wọ́n á máa fi àwọn ọmọ yẹn George ìyẹn, ọ̀rọ̀ Chibok yẹn ni lórí rédíò nígbà náà lọ́hùn ní interview tí mò ń sọ yìí. Ẹni yẹn wá ń sọ pé ó yẹ kí wọ́n yanjú àtàwọn o, àtàwọn ọmọ yẹn o, pé kí wọ́n pé wọ́n ní wá sọ àwọn òbí pé à ń ta fẹ́ ṣe nìyẹn, ṣùgbọ́n wọ́n á ṣe é pé ok, látìgbà náà báyìí, ó ní ṣé wọ́n rí àwọn ọmọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ó ní ó ní wọ́n tún padà tún kú nígbẹ̀yìn gbẹ̀yìn náà, ṣé wọ́n mọ̀ pé ó sàn kí wọ́n ṣe bẹ́ẹ̀?
Bọ́n rí wọn pé
Nígbà tẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn, àwọn kan takò pé irọ́ o, àwọn kan sì ní ah, ọ̀rọ̀ onílàákàyè lílé yìí o. Ẹ gbọ́, irúgun wo lẹ́yìn tó sí?
Ẹ ṣe rí, òun náà ni mo ti sọ yìí wípé ṣólóbí máa gbà kọ ni. Irú nǹkan tẹ́ sọ yìí, ó ṣẹlẹ̀ ní ayé ìgbà Àgbẹ̀kọ̀yà ní Ìbàdàn. A wà ní Mopo 4 nígbà náà. Daddy mi ọlọ́pàá ni wọ́n, àwọn náà wọ́n wà ní Mopo 4 that time. Bàbá wa kan ní ó sì Mopo 4 nígbà yẹn. Bàbá wa yẹn, ará Ìbòrò ni wọ́n. Wọ́n wá pa ọlọ́pàá méjì sí ìdí ayùn rẹ̀. Wọ́n pa ọlọ́pàá méjì sí ìdí ayùn rẹ̀, àwọn atura ẹ̀mọ́ ọlọ́pàá atura, àwọn là ń pè bẹ́ẹ̀.
Àwọn wo ni?
Rẹ̀ bá wà ní àwọn mọ̀pò ni wọ́n máa ń pe ọlọ́pàá aláṣọ dúdú ní atura.
Atura, okay.
Adigbòlùjà ní àwọn mọ̀pò bẹ̀tẹ̀ atura ní.
àwọn
So wọ́n á pa àwọn ọlọ́pàá méjì sí nídìí ayùn rẹ̀, wọ́n á kó àwọn mọ̀pò lọ síbẹ̀. Yàn pé tí ọ̀rọ̀ bá dé, àwọn mọ̀pò ni wọ́n máa kó lọ. Wọ́n á kó wọn lọ síbẹ̀. Àwọn daddy wa wà nú àwọn tó lọ níjọ́ náà lọ. Wọ́n nígbà tí àwọn débẹ̀, bàbá ìyẹn ó sì mọ̀pò yẹn, ó fa etí ọlọ́pàá kan tí wọ́n bẹ́ orí ẹ̀ báyìí, ó fa etí ẹ̀ sókè báyìí, ó wò báyìí, ó tọ́ ẹ̀jẹ̀ báyìí, ó wọ ẹ̀yìn báyìí ní, "Yes, I don't want to see any living objects in this village within 10 minutes."
Eh?
Yes, within 10 minutes. Irú ẹ̀ ò nǹkan irú ẹ̀ ò kò Ṣẹlẹ̀.
ṣẹlẹ̀ mọ́. Nǹkan sọ náà ni wọ́n nítorí tó bá ti
Ṣé mọ̀ pé àtẹni tó yóò àtẹni tí yóò àwọn tó forí fa pọ̀.
yanjú wọn. Wọ́n nítorí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n ní tó bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ ẹ̀kọ́ pé ẹ wá ń bí tá a bá ṣe bẹ́ẹ̀, tíjọba bá sọ pé àwọn ń bọ̀ pẹ̀lú àwọn, wọ́n á run àwọn àtàwọn ará bí o, ẹ̀yà kúkú já.
Ìdí nìyẹn tí mo fi sọ yí pé irú àwọn tí wọ́n kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí, tí wọ́n á dé, tí wọ́n á sọ yí pé àwọn ti da wàhálẹ̀, tá a wà kó wọn, tá a máa kó wọn sínú iṣẹ́ ológun àbí iṣẹ́ agbófinró. No, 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 no. Nínú ìwé mi kan, The 48 Laws of Power, you give them total annihilation. Irú ẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé àfiwé kan. Olórí ológun kan, ó lọ ogun, òun sì lọ lórí ìlú yẹn. Gbà tó lọ, gbà tó máa fi dé, àwọn ẹbí kan, family kan, ìran kan nínú ìlú yẹn, táwọn náà jẹ́ pé gbòógì kan nínú àwọn tó ń darí ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí grumble, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ so that kẹ́ni tíbi tó dé kí wọ́n lè ti gbàjọba ní ọwọ́ ẹ̀. Alàgbà kan wá wà nínú family yẹn, ó wá press wọn pé, "Ah, ẹ má ṣe báyìí o, ní kí ṣe èèyàn bẹ́ẹ̀ o," nǹkan kan. Ó sábẹ̀ wọ́n, gbogbo wọn calm down. Òun wá gbọ́ ní ojú ogun lọ́rùn pé nǹkan báyìí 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 o, ó ti ṣẹlẹ̀ lé o. Ó bá padà wá, padà wálé. Gbà tó padà délé, so ẹni tí bí ìyẹn, olórí yẹn, wọ́n invite ẹ̀. Ọmọ gẹ́gẹ́ bí olórí, ó ti wò pé nǹkan tí òun ṣe yẹn, wípé ẹni yẹn máa gbé oríyìn fún òun. Ó ṣàlàyé bóun ṣe calm àwọn èèyàn òun down, nǹkan pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ nǹkan kan igbá òkò ajá. So ọ̀gbẹ́ni yẹn jókòó ń wò ó, kò ṣeṣe wípé bóyá nǹkan tí òun tó ń sọ wípé bóyá nǹkan kankan wọ́n á ní wẹ́ pé there's no problem. Ó ní kó invite gbogbo àwọn family ẹ̀ pátápátá láì ṣe ku ẹnìkan, pé òun fẹ́ ṣe wẹ̀jẹwẹ̀mu fún gbogbo wọn.
pẹ̀lú wọn.
So wípé káwọn dẹ̀ sọ̀rọ̀ náà kó parí. Àti pé bóun ṣe dé, gbogbo wọn dé, kò kú ẹyọ ẹnìkan nínú family wọn tí wọn sì ń bẹ̀. Ó rí i pé everybody náà ló wà ń bẹ̀. Then láti bẹ̀ lọ, all of them were captured and gbogbo wọn ni wọ́n pa pátápátá, àtoyún inú àtàṣẹ́ ìdí.
Tàṣẹ́bù.
Ó ní bóun ṣe ṣe yẹn Nígbà tó ṣe bẹ́ẹ̀, so kò ní sí traces pé bóyá nǹkan kan fẹ́ tún hù ní ìjọ míì mọ́.
Lẹ́yìn ìgbà
Total annihilation. Ṣé mọ̀ pé kì í ṣe pé bóyá gbogbo wọn ni wọ́n ṣẹ̀? Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe gbogbo wọn ni wọ́n ṣẹ̀, but kírú ẹ̀ máa tún fi wáyé mọ́, kí àwọn míì náà kí wọ́n sì tún fi ṣe kí ni pé ẹ́ àwọn gbọ́dọ̀ gbé ọwọ́ ọdún eléyìí o.
Máa ṣẹlẹ̀.
Ó finish every one of them. So àwọn nǹkan tí èèyàn fi sọ pé èèyàn fi attain power nìyẹn. So èèyàn ò ní wo. So irú ìtẹ́yìn béèrè yẹn sìn ṣe rí, ó lè wáyé bẹ́ẹ̀, but gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe sọ nígbà yẹn pé gọ́ọ̀mẹ̀ntì ò ní sọ pé "Ah, nǹkan báyìí la fẹ́ ṣe o àbí báyìí o." Irú ẹ̀ náà ti wáyé rí nígbà bàbá. So àwọn nǹkan kan ṣẹlẹ̀ náà tó jẹ́ pé àwọn kan ṣe àṣìṣe máa ṣe kan tí bàbá ológun dẹ̀ give order pé ó yá, wọn ò fẹ́ rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn mọ́, wọ́n dẹ̀ ṣe. So kì í sáà ṣe pé wọ́n publish ẹ̀ kiri. But gẹ́gẹ́ bí òbí àti ẹlẹ́ran ara abiyamọ, èèyàn ò lè fara mọ́ irú nǹkan bẹ́ẹ̀ pé ẹ lọ ṣe irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ àìwá ṣe irú ẹ̀ náà ní irú ẹ̀ sì ẹ̀wú àwọ̀ ẹ̀mí àwọn ọmọ yẹn míì náà tó ti lọ sí.
Ẹ̀ tún wo mi tí ó tún sì máa Ṣe pé fún irú nǹkan bẹ́ẹ̀ kó máa
Tí kì í ṣe kékeré. Gbogbo ẹ̀mí àwọn tó ti lọ sí yìí náà kì í ṣe kékeré. Ẹ̀wà dúró àwọn ọmọ tí wọ́n kó ń gbà yẹn. Ṣé àwọn ọmọ yẹn, tá a bá tẹ̀ ní arí gbogbo wọn kó jọ ní ìsìn, mélòó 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 ló tiẹ̀ fẹ́ kù nù wọn?
Sójú àpáta lójú ara.
Wọ́n ti ṣe wọ́n ṣe kú ṣe.
Ayé ẹlòmíì gan wọ́n ti máa bàjẹ́.
Bí a ti gbọ́ bá tiẹ̀ dé gan, kò jó iye ọmọ.
Ó tún wá kù kan, àwọn èèyàn ní torí nínú ètò wa kan tá a ṣe kọjá nípa agbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ bá ti wẹ́ lọ wò ó níbi tí wọ́n ti sọ nípa Shina Rambo àti agbára Yorùbá. Àwọn kan ní kí ló dé tí ìran Yorùbá tí wọn ò kúkú wọ́n lẹ̀ kán wọ́n lẹ̀, ẹ bá robi sí ilẹ̀ Yorùbá, ebi kò jọ́mọ Yorùbá kó bá bẹ̀ lọ.
Ó dà, ó dà, ó dùn, ó dà, ó dùn gbọ́ sétí tí ó dùn ṣe.
Èṣe dùn ṣe.
Ó dà láti sọ, ó sì dùn Láti gbọ́ létí, àmọ́ ṣáà ǹjẹ́ ó dùn ṣe náà?
gbẹ́létí.
Àìdùn ṣe yẹn náà ni kókó ọ̀rọ̀.
Ṣáà lè réèyàn kan tó kàn lè dédé sọ pé òun kàn fẹ́ dédé wọ́n lẹ̀ lórúkọ nínú pé òun nìkan nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá?
Ẹ wo bí a máa ní irú community tiwa yìí, nǹkan kan ṣẹlẹ̀ ńgbà kan. Ṣe mọ̀, àwọn kan wà tí a yọ kúrò bẹ́ẹ̀ tá àti ẹ̀ fi tí wọn tó tá a fi ṣe nǹkan tá a ṣe. Àfi tí wọn tó rárá rárá tọ̀, nítorí tí a bá fi tí wọn tó, wọn ní lọ́wọ́ sí.
Wọn àdẹ̀ ní jó ṣeé ṣe.
Wọ́n á máa bẹ̀rẹ̀ sí í sọ pé kinní kan nǹkan kan ètò ẹbọ ni, kinní kan ni. Whereas nígbà yẹn, nínú ilé àkọ́kù kan, odò kan ńlá kan wà ńbẹ̀ tí àlìjọ̀nú kan máa ń jáde ńbẹ̀ tí máa ń lé àwọn ọlọ́dẹ lóru. Àgbà tí wọ́n máa ń fẹjọ́, àwọn máa ń rí nǹkan báyìí, àwọn máa ń rí àwa kan dẹ̀ foríkorí, àdẹ̀ fetí àwọn kan tó.
Pẹ̀lú gbèsè.
Àdẹ̀ gbégbèsè lórí ẹ̀, ó wà bígbà. So irú yẹn ń sìn, ṣe mọ̀, nírú orílẹ̀-èdè wa yìí nísìnyí, ká pé ó yá o, ìran Yorùbá ó fẹ́ ṣe nǹkan báyìí báyìí o, àwọn ẹ̀yà tí ó sì kù tá à ń sọ yìí, wọ́n gbọ́n. Ẹ wá àkókò ìgbà kan wà tó jẹ́ pé ìwọ tó bá ní òògùn bọn tó dájú, o ní àfẹ́ẹ̀rí tó dájú, o ní ìṣújú tó ń jẹ́, o ní kọ̀ǹfàmù ọ̀wọ̀, wọ́n á ní pé wọ́n níbi kan tí wọ́n kó lọ ní òkè ọya tí wọ́n ń fún wọn lówó lórí ẹ̀.
Wọ́n á kó lọ síbẹ̀.
Wà á test ẹ̀, tó bá test ẹ̀, tó bá rí pé confirm ló ní iye tó máa gbà.
Ẹ̀wọ̀n tó fi wá gbà lọ́wọ́ wa.
Àwọn Yorùbá lọ́dẹ̀ ń kó lọ́ngbà yẹn, jẹ̀bá àwọn èèyàn wa náà ni tí wọ́n ń kó lọ́ngbà yẹn torí owó.
Torí owó.
Tó bá débẹ̀, tó bá ti confirm ẹ̀ pé ó rí bẹ́ẹ̀, wọ́n wá bẹ́mi náà, wọ́n á bá mi. Àwọn èèyàn kì í ṣe ẹnìkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, mo sì lè ta àwọn èèyàn wà tó mo sì lè tọ́ka sí. A bá parí ètò tí màá pè, tí màá sọ pé ká ẹ gbọ́ nǹkan tó máa sọ pé ńgbà báyìí báyìí, kí lè bá mi fún.
Pé kẹ́ ẹ lè kó àwọn nǹkan agbára ilẹ̀ Yorùbá wá.
pé pé iye bàbá Mo ní èmi ò ní tèmi o rárá. Ibo lẹ́nu kó lọ? Wọ́n lé òkè ọ̀yà ní tábà ti kó dọ̀hún, iye báyìí ní oògùn báyìí, iye báyìí lélẹ̀, iye báyìí lélẹ̀, ní owó tó lè làyàn.
Àwọn olórí wọn kan ni wọ́n gbówó lẹ̀ nítorí àwọn ọ̀rìn tí wọ́n fẹ́ rìn yìí náà ni. Nígbà náà, irú nǹkan báyìí ó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ tó báyìí. Ń bá wọn kan wọ́n gbówó lẹ̀ fún wọn báyìí tó wọ́n fi ń gba àwọn nǹkan yẹn tó ń kó lọ. Bẹ́ẹ̀ náà nírú àwọn èrè tá à ń kó lọ, tá à ń lọ tà fáwọn èèbò nígbà yẹn náà. Ṣé bí wọ́n ń gbà lọ́wọ́ wa, àwọn lọ fi ṣe oríṣiríṣi nǹkan. Àìmọye nǹkan míì náà tó máa fi ṣe, tó máa pé nǹkan tó fẹ́ fi ṣàkóbá fún ẹ̀yin tẹ́ ní náà ni. Ah, ah. Èrè àwọn kan kó bọ́ bọ́ bọ̀ mí lọ́wọ́ nígbà náà lọ́dún náà lọ́hùn, ó ti pẹ́. Èrè méjì kan wà tí mo ní tó jẹ́ pé kì í ṣe nígbà wọ́n test ẹ̀ wò, wọ́n léèrè ẹ nígbà náà kó ti lò 250 years láyé.
Eh?
Yes.
Ẹ jogún bá ní ṣá.
Ah. Ó dáa. Àwọn kan wọ́n wá láti Ògbómọ̀ṣọ́ ńgbà náà ni àwọn náà kó àwọn nǹkan kan wá pé ká kó lọ sí Republic of Benin, museum wọn ní Republic of Benin la lọ. Ah, agbára wà nílẹ̀ Yorùbá.
Agbára wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá ṣẹlẹ̀ sí èrè?
Oh, my brother, ó disappear ni o.
Èrè disappear.
Méjì méjì ó disappear, ẹ̀ẹ̀kan ṣo ni a rí padà nínú ẹ̀.
Bó lẹ sí wá rí?
Abánlé ni.
Ẹ bá lé kẹ tó délé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èrè méjì tẹ kó dání.
Eléyìí kò ń ṣe ọ̀rọ̀ Nǹkan kì í ṣọ̀rọ̀ pé fíìmù àbí nǹkan kan rárá o, fíìmù kọ́ o.
Ẹ yọ kán lé kẹ tó délé. Ó ṣẹlẹ̀ nígbà tí ẹ̀jẹ̀ gbẹ̀yìn gangan lẹ rí ẹ̀.
Fíìmù kọ́ ni, kì í ṣe fíìmù, kì í ṣe ọ̀rọ̀ pé fíìmù ni o, rárá o, rárá o. Ṣé ẹ mọ̀, ẹ̀sìn ó tún máa ń kó àwọn nǹkan kan kúrò lọ́wọ́ èèyàn. Ṣé ẹ mọ̀ Tí wọ́n bá ti wá ẹ̀sìn yẹn gbà tẹ́ bá ti wọ̀ èèyàn lára tán, a máa tún wò ó náà pé ló àmọ̀ pálíjànù ni àmọ̀ ẹ̀tì ọ̀ràn sáà mi ń sìn ẹ̀hẹ́n, but àwọn àlìjànù yẹn náà wọ́n sà ń ṣe àwọn iṣẹ́ kan tó ń ṣàǹfààní.
Agbára wà nílẹ̀ Yorùbá.
Ẹ mọ̀ ọ̀rọ̀ iye aní ògùn bọn ni anígbà ni awóògùn àti mọ̀ pé ẹ̀mí kan ló ń darí àwọn nǹkan wọ̀nyẹn náà, but nígbà tẹ́mi tó ń darí ẹ̀ tó jẹ́ pàǹfààní ló ń ṣe ń kọ́, àwa lè sọ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa bí ẹ tí understand mi.
Àgbọ́yé. Bó tiẹ̀ jẹ́ pé àwọn, ok, ẹ má bínú.
Ẹni bó tilẹ̀ jẹ́ pé
Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ wípé bó bá ṣàǹfààní, ó máa níbi tó ti máa gbà padà nílọ́po ìlọ́po.
Wẹ́ ẹ nǹkan tẹ́mi kan mọ̀ lórí ẹ̀ ni pé tó bá ṣoògùn òkìgbẹ́, wọ́n á máa fi bí àdá bí àdá lọ ẹ̀. Tó bá jòògùn yẹn jẹ́ original tí kì í ṣe fake o, wọ́n á máa fi bí àdá bí àdá lọ ẹ̀.
Tó bá ṣoògùn
Nítorí ògùn yẹn náà máa fẹ́ proof ara ẹ̀. Iṣẹ́ kan wà tá a bá ṣe tán, àbá bá fẹ́ test ẹ̀ pé bóyá ó ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́, gògóńgò ajá tí wọ́n bá bẹ́ fògùn la máa ń lò fún. Tá a bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, a máa fi ń ṣe fúnpá ni, a kì í sápá. Tó bá fẹ́ test ẹ̀, wà á jáde lọ. Tó bá ti ṣe tán, wà á jáde lọ. Ẹ̀rín lọ lọ, tó bá lọ, tó bá máa fi padà dé, wà á rẹ́ni tó máa tọ́ ẹ níjà. Bẹ́ẹ̀ ni, rẹ́ni tó máa tọ́ ẹ níjà. So àwọn bàbá wa kan ní oògùn bàbá wa kan nílùú Àfọ̀n ni. Mo lè dárúkọ bàbá wọn, ti gbéṣẹ́ o tipẹ́tipẹ́ o. Bàbá Jágọ́dẹ ìlú Àfọ̀n, oògùn wọn ni. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá fẹ́ lọ oko ọdẹ, tí ẹ bá pọ̀, tí gbogbo yín pọ̀ rẹpẹtẹ báyìí, tí bàbá bá sún ìfúnpá yẹn bá tó bá ní ìwọ ìgalà ni wàá pa, ìwọ ọ̀yà ló máa pa, ìwọ nǹkan báyìí ló máa, tó bá kù ìṣẹ́jú kan kẹ́ ẹ kúrò nínú igbó tẹ́ ẹ lọ ṣọdẹ yẹn, wàá pa nǹkan tí bàbá yẹn wí yẹn, wàá pa.
Agbára wà nílẹ̀ Yorùbá.
So irú ìyẹn, àwọn nǹkan tó jẹ́ pé bí èèyàn pé mílíọ̀nù tó lè fi darí wọn, tó lè control wọn, ìpè ó yá ẹgbàá bí. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀, tí wèrè bá yọ àdá, ó ní nǹkan táwọn bàbá wa ń lò tó jẹ́ pé tó bá ń gbọ́ gbogbo ẹ wá ní dúró, má dá yẹn wá, á dẹ̀ nà, á dẹ̀ nà, á dẹ̀ mú lé wọn lọ́wọ́.
Grandpa mi, grandpa tiwa, àwọn bàbá bàbá wa náà.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́njú bá kan láyé torí ìyẹn pẹ́ láyé dáadáa, 125 years ló lò láyé. Ó wá ṣàlàyé, ó ti ṣerú ẹ̀rí adẹ̀gbọ́n náà tán wípé ńgbà tí wèrè kan wọ̀lú, ó bẹ̀rẹ̀ sí ṣàgbọ́n yẹn ládàá. Wọ́n ní gbogbo àwọn alágbára ti gbìyànjú gbogbo tán lè ṣe. Nígbà tó wá yá, wọn rí mú, wọn rí kíní gbà lọ́wọ́ ẹ̀, ó sàn sáwọn èèyàn ládàá, ó ṣe wọ́n léṣe.
Bí wọ́n ṣe ké sí àwọn bàbá bàbá wa yẹn, àwọn yẹn wá wá. Bí bàbá wa yẹn ṣe wá, ó wá rí bó ṣe rí lọ́kàn báyìí, ó mú gígùn ni, ó gun igi báyìí. Ó ní àwọn nǹkan kan tán páwọn pé àti gbogbo wọn ló ní láti sọ̀kalẹ̀. Wọ́n ní sẹ́mu pé tí màá fẹ́ fúnyàn ní àdá, ẹ mọ̀ pé èrú àdá ló máa wà níbi ọwọ́ ẹ̀. Ó ló yí padà báyìí, ó mú bí ẹnu àdá yẹn, ó wá ní sí wọn.
Ó wá mú Àná ó máa nà sí wọn.
Wọ́n ní àwọn ní kó jáde kúrò nílùú, pé látìgbà náà kò tẹ ìlú yẹn padà.
Kò sí wọlé.
Agbára lẹ́yìn.
Agbára àwọn bàbá wa ni. Ok, ṣé a lè sọ pé yẹn ní ìsìn nǹkan tí ò dá ni wọ́n ṣe? Ṣé a lè sọ pé
Táwọn èèyàn yọ̀ tí wọ́n ń dùn pé Olúwo ṣé o.
Nígbà tí mo wà ní Adó-Odò, ọ̀gbẹ́ni kan wà, ó ní ìpèníjà ọpọlọ, bẹ́ẹ̀ kì í ṣe pé ó ń já sí títì pé bákan bàtí kì í ṣe yẹn bá ti dé, ayayayayaya, ó máa bẹ̀rẹ̀ tó jẹ́ pé kò sẹ́nìkan tó wojú ẹ̀. Ó wá dijọ́ kan, ó ti bẹ̀rẹ̀ wàhálà táwọn wí, ó mú àdá, máṣíìnì bàbá ẹ̀, ó ti dá máṣíìnì yẹn dùbúlẹ̀ báyìí, tó wá má dà tó dúró nídìí máṣíìnì yẹn. Wọ́n á rìpọ́ọ̀tù ní police post wa ń gbà yẹn, kò tí ì di police station. Adó-Odò ń gbà yẹn, kò tí ì di police station. Wọ́n á ní rìpọ́ọ̀tù ń bẹ̀. So àwọn ọlọ́pàá tí wọ́n dìtẹ̀ pé kí wọ́n lọ, nígbà táwọn débẹ̀ tí wọ́n ẹ́ wọ́n lè ní ìkànnù wọn, òun yẹn sì wà nínú iṣẹ́ ọlọ́pàá báyìí, àti ó wá ẹ jẹ́ káwọn lọ pé Olùṣínà ní èmi wà lójúpa surveillance mo wà ńgbà náà. Mo ní àpò kékeré kan báyìí tí mo máa ń gbé kọ́ sí àbíyá báyìí ńgbà náà. Báyìí dé, wọ́n ní, "Ah, báyìí báyìí báyìí," pé ọ̀gá ní pé kí n tẹ̀lé wọn lọ. Wọ́n sọ pé wọ́n ní ọ̀gá ní kí n tẹ̀lé wọn lọ ọ̀gá ní kí n gbà mí sì gbọ́ pé ọ̀gá ló ní n tẹ̀lé wọn. Èmi náà bá gbọ́n ọ̀kadà gbọ́n bàbá débẹ̀ ni mo wé èrò ló pọ̀ lọ́rẹ́ pẹ́tẹ́. Ah, kí ó dé? Wọ́n ní ẹni tí wọ́n ní káwọn wà mọ́ ní ẹ lọ mú. Ah, làfẹ́ ṣe àwọn bàbá wa náà kan wà ládó ńgbà yẹn náà tí wọ́n dẹ̀ táwa ń rìn mọ́ ńgbà yẹn. Kò sí wàhálà, ṣebí ká lọ mú wọn. Èrò ní rọpẹtẹ yìí, ojú òsì gbọ́dọ̀ ti wà. Má gbé báàgì mìíràn gbé sábẹ́ báyìí, má gbà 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 lọ́ba ní kí ló ṣe yín, ẹ̀gbọ́n? Ó lè dé tẹ̀ ṣe báyìí. Ó yá, dìde, dìde, dìde. Ó dẹ̀ dìde. Ẹ dìde, dìde. Ó yá, dìde. Ní ọ̀yá, ẹ má dà ọwọ́ yín wá. Ah, ṣé gbogbo èèyàn ní ń wò yín yìí? Wọ́n ń pè é, má dàda ni ẹ ṣe báyìí, ẹ ṣe kò dáa. Bá gbàdá yẹn, ó dẹ̀ mú fún mi, ó dẹ̀ gbà lọ́wọ́. Mo ní ó yá, ẹ jẹ́ ká lọ. Ó dẹ̀ tẹ̀lé mi, àdẹ̀gùn machine, a lọ station.
Bẹ́ẹ̀ ṣe mo dé.
Níjọ́ yẹn, jẹ́ ń sọ fún ẹ, ìjọ́ kejì mo tó lajú mọ́ bí mo wà. Ẹmú ni wọ́n á gbé mi nì, mo fẹ́ mọ ẹmu pa. Mo mú ògùrọ̀ débi pé mi ríran mọ́. Àwọn bàbá wa kan wà ní Adóńgbà yẹn tó sì jẹ́ pé yes, àwọn bàbá yẹn á ti kú ní ìsìn. Láwọn bàbá kan ń pè wọ́n ní bàbá onílù. Ah, àwọn bàbá tó gbóná nìyẹn mẹ́ẹ̀. Wọ́n ń fún àwa ní nǹkan lọ́fẹ̀ẹ́ nígbà yẹn, á fún wa. Nítorí àwọn èmi especially ni mo use mọ́, kò síbi tí mo dé nígbà tí mo wà lábẹ́òkúta yìí, lókè ààrẹ ibi tá a wà yìí, àwọn bàbá kan wà, wọ́n ti jáláìsàn, kọ́lọ́mbà dẹlẹ̀ fún wọn, tí wọ́n mọ̀ mí dáadáa dáadáa, àwa súnmọ́ wọn. Ibẹ̀ la mọ̀ pé kì í ṣe pé Yorùbá ní nǹkan gidi
Yorùbá ní nǹkan gidi
tó lè ṣàǹfààní fún wa lórí ọ̀rọ̀ ọlẹ̀ wíwọ́n la bá dé bí ìtàǹsọ yìí o. Tí ó bá jẹ́ pé irú nísìn, àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá àwọn bàbá ọlọ́dẹ kan wà, ẹnìkan ṣo ó lè sọ gbogbo Abẹ́òkúta yìí. Bẹ́ẹ̀ ni, ẹnìkan ṣo ó lè sọ gbogbo Abẹ́òkúta yìí, tẹ́ ẹ̀dẹ̀ ní gbọ́ pé wọ́n mú píìnì sọnù.
Ṣé irú ẹni yẹn ṣé ẹ̀ẹ̀kan náà ni ó mọ̀ wà ní kéńtà, ẹ̀ẹ̀kan náà ni ó wà ní
Bàbá kan wà ní táǹpé ní bàbá ọdẹ Ọ̀tà. Ẹ̀bẹ̀ ń bá gbọ́tọ̀ ẹ̀ tó máa ń gbé bàbá ọdẹ Ọ̀tà, bàbá wo ojú kúkúrú báyìí lọ, ó máa ṣọ́, ó ń ṣọ́, ó lè ṣọ́ gbogbo Abẹ́òkúta yìí. Tẹ́ bá rí ń bí nìsín, tẹ́ bá yọ ní Olómoore, ẹ̀ tó rí.
Tó gbé rẹ̀ sí.
Ẹ̀yin tẹ́ wà bí ẹ̀rí, ẹ̀yin tẹ́ ní ẹnìkan ṣo. Àwọn bàbá wọn yẹn, wọ́n ti gbé e lọ. Wọ́n ti gbé e lọ. Bẹ́ẹ̀ àwọn tó sì ní àìfarabalẹ̀ àwọn ọmọ òde òní náà ni ò jẹ́ kí wọ́n fẹ́ fi lẹ̀. Then ẹ̀sìn ó ti gba ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ wa, àti máa ń sọ yìí pé Àwọn bàbá wọn yẹn ń sìn wípé nǹkan wọn ṣe ò dáa. So ìyẹn ló fà á tó fi rí bẹ́ẹ̀.
Ó dà. Ó dà, ká má wàá fa ọ̀rọ̀ gùn náà jù. Ohun tí màá fẹ́ sọ báyìí ni wípé torí àwọn èèyàn ní à kóníkálukú yá lọ dira, kóníkálukú yá lọ dira, kí ni tó yẹ kí oníkálukú mọ̀ báyìí tó jọmọ Yorùbá? Ìyẹn ní ìkejì, àmọ̀ràn yín kejì ò ní wípé kí ni kí àwọn ọba aládé ilẹ̀ Yorùbá náà kí wọ́n lọ mọ̀ tàbí kí wọ́n lọ ṣe lásìkò yìí?
Ẹ máa bẹ̀rẹ̀ láti bí àwọn ọba aládé.
Ó yá.
Gbogbo ẹni bá mọ̀ pé ipò ọba ò tọ́ sí wọn, kó má dupò ọba. Gbogbo ẹni tó bá mọ̀ pé ìran òun yìí ṣe ìran aládé, kó má kulẹ̀ dupò ẹ̀. Kó má rò pé nítorí pé òun ti lówó lọ́wọ́, òun fẹ́ kán gbogbo ayé sáà máa wá Kọ́ bákan kó má kulẹ̀ dù ú.
Tàbí torí pé òun wá láti ìlú òyìnbó.
So gbogbo ọba tó bá sì ti mọ̀ pé òun fẹ́ jọba nílẹ̀ Oòduà, kó má sọ pé ẹ̀sìn kan o, kó má sọ pé ẹ̀ Kírísítẹ́nì ni mí, mi lè ṣe eléyìí, Mùsùlùmí ni mí, eléyìí ò ṣe mi rẹ́ o, rárá o.
Mùsùlùmí ni mí.
Ọba alẹ́ Yorùbá pátá, ìpèbí tó fẹ́ wọ̀ yẹn ń kọ́. Nǹkan tí mo kàn fi ń jẹ́ pé kí má lè sọ̀rọ̀ púpọ̀ jù ní pé ìpèbí gidi, ọmọ àti sọ̀rọ̀ ìpèbí gidi, àwọn ìpèbí àtọwọ́dá ló tún pọ̀ sí nísìnyí.
àtọwọ́dá
Bí wọ́n sọ̀rọ̀ ìpèbí tí wọ́n wọ̀, tí wọ́n mú ògùrọ̀ ńbẹ̀, tí wọ́n mú ọtí ńbẹ̀, kí ni wọ́n so àwọn ìpèbí ìyẹn ìpèbí rárá. Ọba tí wọ́n máa fárí fún nípèbí, ẹ̀ mọ iye gbẹ́rẹ́ tó máa wà nínú orí ẹ̀.
Wọ́n ní ìpèbí kan wà tó yẹ pé tí ọba bá wọbẹ̀, wọ́n ní tí ó fi jáde, iye ọjọ́ àbúrò oṣù àbí nǹkan tí ó fi jáde, wọ́n ní kò ní jẹun, kò lè sì ní pa.
Kò Bẹ́ẹ̀ ni, àwọn ìpèbí nìyẹn. So ìyẹn ni ìmọ̀ràn mi náà ni pé gbogbo ẹni típò ọba ò bá tọ́ sí, kó má lóhùn dupò ọba o.
Kó má yọjú rán.
Ó jẹ́ kí ẹni típò ọba bá tọ́ sí, tí wọ́n bá fi fáyàn wípé eléyìí ló du ẹ̀kún, eléyìí ló du ẹ̀kú díẹ̀ kí àtò, ẹni ó du ẹ̀ bá kún náà ni kí wọ́n jẹ́ ó jẹ́ o. Ìyẹn ni òfin ní máa sí gbogbo irú nǹkan tá à ń rí wọ̀nyí. Ẹni tí ipò ọba ò tọ́ sí, tó bọ́ sípò ọba, tó fi ọ̀nà èrú, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín tó fi débẹ̀, kò sí bó ti ń kórí náà, at the end of the day, nǹkan kan á sà ṣẹlẹ̀ náà ni. So a mọ̀ pé oníkálukú ló ti so kan tiẹ̀ mọ́ papọ̀. Gbogbo ọ̀nà tó oníkálukú sì fẹ́ gbà lọ náà ló ti wà ní àkọọ́lẹ̀ o. Àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ, Fọlọ́runṣọ́ kò gbọ́dọ̀ fi okùn ọ̀gẹ̀dẹ̀ kó fi gọ̀pẹ́.
Tọ́ ẹ kú àgbà, ẹ ṣeun fún òye àti ìmọ̀ràn àgbà tí ẹ ti ń fi síta látàárọ̀. Tọ́ ọ̀rọ̀ rèé o. Ẹ jẹ́ a jọ pàdé ní comment section ká mọ èrò tiyín pẹ̀lú gbogbo ohun tẹ́ ń gbọ́ yìí o. Ìyàwó ló kọ sí yín. Ẹ wá má gbàgbé lórí Bembeyeke Comedy láti tún darapọ̀ pẹ̀lú wa ń bẹ̀ níbi tá a ti ń ṣe ìgbélárugẹ àṣà wa, kí àṣà wa lè túbọ̀ máa tẹ̀síwájú. Àwọn òwe apanilẹ́rìn wà ń bẹ̀, ṣùgbọ́n a máa ń sọ̀túnmẹ̀ láti lè fi kọ́ni lọ́gbọ́n. Ẹ gbọ́ nígboro, ẹ rí wípé àṣà wa ti ń tán lọ o, ṣùgbọ́n àwọn ò ní jẹ́ ó tán lọ. Èmi tí ń tòótọ́, Bembeyeke Comedy ní YouTube, ẹ lọ síbẹ̀ kẹ́ subscribe, kẹ́ sì wo àwọn fídíò wa yẹn, kẹ́ jẹ́ àpàrònú rẹ̀, ìrònú ò dà nǹkan. Ẹ ṣeun o bàbá, ẹ bá wa kí àwọn tó ń wò yín, ẹ sì dárúkọ yín lẹ́ẹ̀kan
A kí gbogbo etí tó ti ń gbọ́ wa ní tilé toko àti ní ẹ̀yìn odi àti ní gbogbo àgbáńlá ayé. Tó gẹ́gẹ́ bí mo ṣe ṣàdúrà lákọ̀ọ́kọ́, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ Bembeyeke, etí náà ò ní di o, láburú kankan kò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa o. Ẹ ṣé púpọ̀. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo ìlú Ìtòkò Tuntun ní Lábàìwá ní Abẹ́òkúta. Ẹ ṣé.
Tó ẹ ṣeun. Ẹ àwọn míì á ní ìbéèrè torí àwọn máa ń pe àwa ìpè tiẹ̀ tí ń pọ̀ pọ̀ pọ̀, ṣùgbọ́n nǹkan kankan ni ṣe rí, ó máa dá ń gbà míì. Wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ wọn tá, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n ẹ̀ tó ṣe bí òwe àgbà.
Ẹ gbà mí.
Màá fẹ́ kẹ́ fi nọ́mbà yín ta torí pé wọ́n á fẹ́, ó ṣeé ṣe kára àwọn tó fẹ́ béèrè àwọn ìbéèrè Lórí nǹkan tí gbọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Tó gẹ́gẹ́ bí olóòtú àti olùdarí iléeṣẹ́ Bembeyeke bí wọ́n ṣe ní ká fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa síta, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi wọn náà ní 080342759.
39. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Olóyè Odùṣínà Yunus Ìdòwú.
Ẹ tọ́, ṣé WhatsApp nìkan ni ẹ fẹ́ ni àbí kán máa pè é àbí èwo bẹ̀?
Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé WhatsApp yẹn, téèyàn bá ní sọ̀rọ̀ níbẹ̀, kò ní sí wípé à bóyá mo pè é kò gbé. But lórí WhatsApp yẹn, téèyàn bá báyàn sọ̀rọ̀ ńbẹ̀, ìtòhùn kó jẹ́, a máa rí, àá dẹ̀ lè dá irú ẹni bẹ́ẹ̀ lóhùn. Tó bá ṣeé ṣe wípé a fẹ́ jọ sọ̀rọ̀ ní orí WhatsApp náà, ọ̀rọ̀ ìfiránṣẹ́ ó ṣeé sọ.
Tọ́, ó dà, ẹ ṣé o. Tọ́, kò ní jù báyìí lọ fún déédéé àsìkò yìí. Ẹ ṣeun tẹ nífẹ̀ẹ́ wa gidi gan ní Bembeyeke TV. Àwa yóò túbọ̀ máa tẹ̀síwájú kẹ́ ẹ lè túbọ̀ máa gbádùn àwọn ètò wa dáadáa jù báyìí lọ. Kólúwa kó kún wa lọ́wọ́. A nífẹ̀ẹ́ yín púpọ̀ torí bẹ́yìn lè yan wa, àwa lè yan yín. Bẹ́yìn ò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni o. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ tún ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ lọ sí comment section kẹ́ ẹ sì tún máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kolape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon